Bisimilahi rahman rahim. Alhamdulillah wasalaatu wasalaamu ala rasulillah wa ala ahlihi ahlillah wa sahabihi wa man wala.
Àmín.
Gbogbo àwa mùsùlùmí pátá, àtúnkìra wa pé àtúkù pàdé ti tòní.
Alhamdulillah.
Hasbal aada, yani al-mu'tada.
Gẹ́gẹ́ bí ìṣe wa.
Gẹ́gẹ́ bí ìṣe tí a ṣe.
Hayakumullah.
Náà kí Ọlọ́run bá wa mú àlékún ìkẹ́ àtàlékún gẹ̀bá Mọ̀lánà Sheikh Adam.
Àmín.
Bàbá wa tòní.
Adamallahu hayatahu.
Èmi máa sọ pé huwa al-umru dhani li Sheikh Adam.
Hayakumullah.
Ẹ̀mí kejì náà nù ni tí ń jẹ́ continuity ṣe Sheikh Adam.
Akramakumullah. Hayakumullah.
Ọlọ́mọsá bá wa sàlékún dáadáa fún baba Lágége tòní.
Àmín.
Alibarikola Muhammadu Rasulullah.
Sallallahu alayhi wa sallam.
Ọlá sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ọlá sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ọlá sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ẹnìkan ní bá a ti máa wákàtà dá fún baba Lágége ń jò ní.
Hayakumullah sa.
Ó ní wákà náà gbádùn púpọ̀.
Àní ẹnìkan ní kódà àbí atáyé ṣe lè switch sí style Mọ̀lánà Shehu Sásìlì.
Ká máa dá wákà lọ, ká máa fi wákà gbá àyà kọ̀ọ̀kan.
Hayakumullah sa.
Èyí tọ́lọ̀ ń bá ní kọ́ wábẹ̀ á máa mú wábẹ̀.
Akramakumullah.
Ọwọ́ ní ká dákun torí Ọlọ́run, hálùkọ̀ tí ẹ bá tún ṣe, ẹ tún fún àwọn ní ọ̀kan tí yóò tún múnú àwọn dùn.
Masha Allah.
Ọba tó fi sínú àwọn tí ń dunnú ṣiṣẹ́ baba Lágége, tí ń dunnú sí baba wa tòní, Ọlọ́run má bàyìí náà nú jẹ́ láíláí.
Allahumma amin.
Alibarikola Muhammadu Rasulullah.
Sallallahu alayhi wa sallam.
Ọlá sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ọlá sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run jọ̀rọ̀ yẹn máa lójútu sí.
Àmín.
Sẹ́wà bá ń gbé wákà bẹ́ẹ̀ ni gbé wákà náà.
Hayakumullah, wa tẹ̀lé yín sà.
Gàpé baba Lágége, Olúwa màmá jẹ́ tẹ́. Baba Lágége, Olúwa màmá jẹ́ tí. Baba Lágége, Olúwa má jẹ́ sàrùn o. Lọ́lá Kùránù ọ̀rọ̀ Olúwa. Olúwa màmá jẹ́ tẹ́. Lágége, Olúwa màmá jẹ́. Baba Lágége, Olúwa má jẹ́ sàrùn o.
Ọ̀rọ̀ Olúwa.
Baba Lágége, Olúwa màmá jẹ́ tẹ́. Baba Lágége, Olúwa màmá jẹ́ tiẹ̀. Baba Lágége, Olúwa má jẹ́ sàrùn o. Lọ́lá Kùránù ọ̀rọ̀ Olúwa.
Bàbá Lágége, Olúwa màmá jẹ́ tẹ́.
Baba Lágége, Olúwa màmá jẹ́ tí. Baba Lágége, Olúwa má jẹ́ sàrùn o.
Lọ́lá Kùránù ọ̀rọ̀ Olúwa.
Ibadallah rijalallah, ibadallah rijalallah, àìnú Sheikh Habiballah. Baba Lágége, Olúwa Baba Lágége, Olúwa màmá jẹ́.
màmá jẹ́ tẹ́.
Baba Lágége, Olúwa má jẹ́ sàrùn.
Lọ́lá Kùránù ọ̀rọ̀ Olúwa.
Ibadallah rijalallah, ibadallah rijalallah, àìnú Sheikh Habiballah.
Bàbá Lágége, Olúwa màmá jẹ́ tẹ́.
Baba Lágége, Olúwa Baba Lágége, Olúwa má jẹ́ sàrùn.
màmá jẹ́ tí.
Lọ́lá Kùránù ọ̀rọ̀ Olúwa.
Ya Maulana ya Habiballah.
Bàbá wa gbà onídùnnú wa, ọ̀gá tiwa, ṣáájú wa, Bàbá Lágége tó.
Hayyaka Allahu ta'ala.
Ọba àlekè ọlá yóò jẹ́ máa sẹ̀mí dáadáa, ẹ máa sẹ̀mí rere.
Ya Maulana ya Habiballah.
Àfáà tó já sí pé tí bá ti ń dunnú sí wa àti rí ọ̀nà Ọlọ́run látara rẹ̀, Bàbá Lágége tòní.
Wulidta shahidan.
Wọ́n bí yín lélérí ire ní èè.
Wa ta'ishu shahida.
Ẹ sì ń sẹ̀mí lélérí ire táyé ń jẹ́rìí sí pé bàbá yìí elérí ire yẹn ni.
Wa anta shahidun ma dumta hayyan.
Lópin ìgbà tẹ́ fi sẹ̀mí tí ó pọ̀ tí ó kún ni, ẹ máa sẹ̀mí ní elérí ire.
Ya mudirana.
Bàbá Lágége olùtukọ̀ Mọ́ríkàsì lónìí.
Ya mudirana.
Àfáà tiwa tá a láàfáà mi lẹ́yìn ẹ̀.
In yuridu an yakhda'uka.
Tọ́ta bá pógún pọ́gbọ́n báwo ó ṣe yí bí òkúta.
Fa inna hasbaka Allah.
Wọ́n ṣe bẹ́ẹ̀ fún Bàbá Lágége tàná, Ọlọ́run ló tó wọn, ọba tó tó bàbá yín yóò tó ẹ̀yin náà.
Huwa alladhi ayyadaka binasrihi wa bil mu'minin.
Ọlọ́run bá àlekè ọlá ní bá yín ṣe bẹ́ẹ̀ ní tí wọ́n bá yẹn ní Ọlọ́run ṣe tí wọ́n jẹ́ mùmínì.
Wa allafa bayna qulubihim.
Ọlọ́run bá àlekè ọlá ní ẹ gbìyànjú ẹ ti láyìí pé ẹ ṣe tọ́lọ́hun, ẹ ṣe tọ́lọ́hun, ẹ wọn ò ní gbọ́, wọn ò ní gbà.
Law anfaqta ma fil ardi jami'a.
Wọn ní gbogbo ayé kẹ́ ẹ náà ẹ̀mí àtàlà.
Ma allafta bayna qulubihim.
Ọmọ náà kan ò lè fẹ́ ọmọ àlìjẹ́ náà.
Walakin Allah allafa baynahum. Ọlọ́run ló bá yín kó gbogbo ẹjọ́. Innahu azizun hakim.
Ọlọ́run bá àlekè ọlá ní ṣe
Ya mudirana.
Bàbá Lágége àfáà tiwa.
Ya bunale lórí ẹ̀.
Àfáà tó máa rí tó
Ya Habiballah. Hasibuka Allahu.
Ọlọ́run ó tó yín, ó máa tó yín láéláé.
Hasibuka Allahu.
Ọba tí ń bá yín ṣe kò nílò wò sí
Wa man ittaba'aka minal mu'minin. Lágége Olúwa, Ọlọ́run jọ dá fún yín. Bàbá Lágége, Olúwa máma jẹ́. Bàbá Lágége, Olúwa máa jẹ́ sáwọn.
Àlùbáríkà Al-Qur'ani.
Ẹ̀tún pé àlékún ọlá fún Mudiru Markaz, àlékún àánú fún Mudiru Markaz.
Àlékún ọ̀gá.
Fún Mudiru Markaz, àlékún àánú fún Mudiru. Àlékún ìsọ fún Mudiru Markaz, àlékún ààbò fún Mudiru Markaz.
Àlékún ọ̀la.
Fún Mudiru Markaz, àlékún fún Mudiru. Bẹ́ẹ̀ lolúwa mi ó ṣe.
Bẹ́ẹ̀ yóò máa ṣe.
Bẹ́ẹ̀ lolúwa mi ó ṣe.
Àmín.
Yóò máa gbọ́ tiwa.
Àmín.
Yóò gbọ́ tàwọn olólùfẹ́.
Àmín.
Kò ní gbọ́ tàwọn ọ̀tá.
Àmín.
Lílá fi ẹyọ kan gbogbo yẹn jájọ síbẹ̀ fún wa fún bàbá. Bisimilahi rahman rahim. Lílá fi Qurayshin ìlà fi imri lata shita wa sayf falyabudu rabba hadha albayt alladhi at'amahum min ju'. Ẹ̀yọ́ olólùfẹ́ náà ti ń dùn mọ́tẹ́lẹ̀ tún fẹ́ tún gbọ́ nǹkan tún wí báyìí.
Hayakumullah.
Ọlọ́run ọ̀rọ̀ tí ń lọ ọmọ dùn mọ́lọ́run.
Àmín.
Alibarikola Muhammadu rasulillah ọlá sallallahu alayhi wa sallam, ọlá sallallahu alayhi wa sallam. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ẹ̀ẹ́ bí tí ọ̀ní alọ́ lónìí.
Hayakumullah sa.
Òun ni pé Mọ̀lánà Sheikh Adam.
Radiyallahu ta'ala anhu.
Hal huwa Mukashaf.
Mukashafun. Hayakumullah.
Sẹ́ni tí Ọlọ́run sí kásàfi mímọ̀ fún ni.
Bẹ́ẹ̀ sà.
Àkọ́kọ́ ń bẹ̀ ni pé Mọ̀lánà Sheikh Adam mukashaf ni wá.
Rahimahullah. Òkè sà.
Àmọ́ wọn ò pera wọn bẹ́ẹ̀ nígbà tí wọ́n ń bẹ láyé.
Allahu akbar.
Ọ̀tọ̀ ní tí baba Sheikh Adam fi wọ́n fi kọlifáì ara wọn. Ọ̀gbọ́.
Hayakumullah.
Àmọ́ wọ́n jẹ́ àmà wípé baba jẹ́ àmà ní pé àwọn àfa kan bẹ wọ́n jẹ́ pé mukashaf ni wọ́n.
Allahu akbar.
Àwọn tí Ọlọ́run tó jẹ́ pé Ọlọ́run ó sì kásàfi fún wọn.
Hayakumullah.
Ó ti yé báwọn. Baba jẹ́ àmà bẹ́ẹ̀ wípé bẹ́ẹ̀ nù àwọn àfa àtọ́já sí wípé wọn ò kéwú lọ́dọ̀ ẹnìkan.
Masha Allah.
Ó ti báwọn ìlẹ̀hámù àtọ̀dọ̀ Ọlọ́run iná lọ sọ wọn dun ní mímà. Wọ́n tún wá yantiri. Ẹ gbọ́.
Hayakumullah.
Wọ́n yantiri.
Hayakumullah.
Wọ́n jiná.
Wọ́n yanjú.
Wọ́n yanjú ju ẹlòmíì tó kele lọ́dọ̀ àtọ́lá àfa lọ.
Masha Allah. Hayakumullah.
Mọ̀lánà Sheikh Adamu jẹ́ àmà bẹ́ẹ̀ wípé àwọn kan bẹ tó yẹ pé Ọlọ́run fún rẹ̀ lọ́mọ̀ọ́mà lọ́ àlẹ́hámà wọn bil ulumi al-aqliya wa naqliya.
Na'am. Nínú wọn mímọ́. Allahu akbar.
Méjèèjì lọ́lọ́run fi ṣàánú wọn.
Masha Allah.
Bàbá ń sọ wípé minal awliya ń bẹ nínú àwọn àfa àwọn ẹni Ọlọ́run tán jẹ́ wòlíì Ọlọ́run, man akramahumullahu bil ulumi al-aqliya wa naqliya ala ghayri ta'allum.
Allahu akbar.
Wọn à kéwú, wọn à lọlé kéwú, kò sáàfà kan tí ó lè pè mí mọ́kọ́. Wọ́n sì yanjú látara ilhamu tọ́lọ́run pé mo ti fẹ́ sí ọ̀rẹ́.
Allahu akbar.
Àmọ́ yóò ní báwọn yóò ti ń bá bọ̀ wá látọ̀dọ̀ Ọlọ́run ni, yóò sì ní bí ìpalẹ̀mọ́ bíbí wọn ti rí.
Masha Allah.
Mọ̀lánà Sheikh Adamu jẹ́ àmà bẹ́ẹ̀.
Rahimahullah.
Bàbá ní àtàfàkù ulama asamarihim.
Allahu akbar.
Wọ́n tó ju àwọn àfa àsàmánì wọn gan, wọ́n tó ju wọn lọ. Bàbá wọn ròyìn àánú wọn, bàbá dákọ àwọn àfa méjì, àwọn àfa mẹ́ta. Àwọn méjì ń jọmọ Lárúbáwá, ọ̀kan jẹ́ Yorùbá.
Allahu akbar.
Èyí tí ń jọmọ Lárúbáwá, bàbá dákọ Ali Asheikh Ali Alkhawas, Ali Alkhawas.
Khawas.
Bàbá dákọ ẹ̀ pé omeyu ni kò máa kọ, la yaktubu wala yakra, kò máa kọ́ lẹ̀, bẹ́ẹ̀ bá kọ́ lẹ̀ tẹ́ gbé fún báyìí kò lè kà títí tó fi lu ayé rẹ̀ tán.
Allahu akbar.
Kò máa kọ́ lẹ̀ báyìí, bẹ́ẹ̀ bá tún wá kọ́ kalẹ̀ kò lè kà.
Afáàsì ni.
Afa ńláńlá tó yẹ pé ọmọ màání alukur'an.
Allahu akbar.
Ilmu maani, ọmọ maani alukur'an, ó sì mọ maani alhadis.
Allahu akbar.
Ó ní ma alukur'an, ó sì ní ma nípa hadis, ó jiná.
Sheikh Ali.
Ali Khawas, ìmọ̀ tí ń jáde lẹ́nu rẹ̀, gbogbo àfa samani rẹ̀, gbogbo wọn ni tahayyara ulama samani.
Ìmọ̀ rẹ̀ kó dààmú bá wọn.
Ó kó ìdààmú bá àwọn àfa àti bẹ́ẹ̀ samani rẹ̀. Abdulwahab Sha'rani.
Rahimahullah.
Sheikh Abdulwahab Ash-Sha'rani, Abdulwahab Ash-Sha'rani, ọwọ́ ọmọ wa lọ sọ́dọ̀ Sheikh Ali Khawas, a máa lọ lè béèrè ọ̀rọ̀ nípa ìdájọ́ ẹ̀sìn lọ́wọ́ ẹ̀ lọ́dọ̀ àfa àtàsọ yìí.
Na'am.
Tani ọmọ Abdulwahab Sha'rani bó ti tó?
Afa ńlá ni.
Àfa ńláńlá ni lásìkò ẹ̀, ali musamanu rẹ̀ ni o ti yé báwọn.
Wọ́yé.
Ẹ máa wá lọ́dọ̀ Ali Khawas, a máa lọ lè jókòó tì láti máa gbọ́ àwọn ní tí ń jáde lẹ́nu rẹ̀. Kò sì lè kọ́, kò sì lè kà.
Allahu akbar.
Kò sì láàfà àtọkọ.
Jalla jalaluhu.
Àtàtúbí ajá sí wípé Abdulwahab Sha'rani ọwọ́ ń lọ lè jókòó tì, gbogbo àwọn fatawa tán bá ti ń béèrè lọ́wọ́ rẹ̀ nípa ìdájọ́ ẹ̀sìn tí ń bá ń dáhùn, yóò máa fa Al-Qur'ani àtàdísì yanjú ẹ̀, ẹnìkan ò sì kọ́.
Allahu akbar.
Mọ̀lánà Sheikh Adamu sọ bẹ́ẹ̀.
Allahu akbar.
Ẹnìkan ò sì kọ́.
Rahimahullah.
Ó wá di wípé gbogbo àwọn fatawa rẹ̀ ní Abdulwahab Sha'rani wa kọ kalẹ̀. Òun ló wá sọ di tíra, ló wá pe tíra òun ní Durarul Gawas fi fatawa Sayyidi Al-Khawas.
Allahu akbar.
Durarul Gawas fi fatawa Sayyidi Al-Gawas.
Khawas.
Ó ti yé, ó wá kọ tíra, odidi tíra ni yẹ pé gbogbo fatawa Sheikh Ali Gawas yìí, òun ni Sha'rani kú síbẹ̀. Ó ti yé.
Àgbọ́yé.
Sheikh Adamu ní ọ̀kan nínú àwọn mọ̀húbù ni, mọ̀húbù ni wọ́n.
Masha Allah.
Wọ́n wà gifted, ẹni tí Ọlọ́run dìídì tó alahama wọn pẹ̀lú ìlhàmù tọ̀dọ̀ ẹ̀ tó fún ní ilmu ladunni.
Masha Allah.
Baba Sheikh Adamu tó dákọ̀ kan Abdulaziz Dibak, Sheikh Abdulaziz Dibak, baba dákọ̀ ẹ̀ lásìkò Muhammadu bunu Mubarak. Muhammadu bunu Mubarak ó tún lọ ọ̀dọ̀ Abdulaziz Dibak, ó tún lè kéwu mbẹ. Abdulaziz Dibak yóò láàfà òun náà omi yìí la yaktubu wala yakra.
Allahu akbar.
Ẹni àkọ́kọ́ òun wà ní yanni asana ashir al-hijri, Eléyìí wá ní isna ashar, 12 ìjìrá, tọ̀hún wá ní 10 ìjìrá. Sẹ́ńtúrì 2 ní bẹ́ẹ̀ láàrin wọn síra wọn.
Allahu Akbar.
Àmàlù wọn máa ń wọn ẹ̀sà kọ̀ọ̀kan lọ́nà nǹkan máa dùn wọn sáyé láti fi hàn ayé wípé kò wọ́n fún àwọn eléyìí sànù yín pé kò sára tá a dídá.
Masha Allah.
So Abdulaziz Dibagi yìí, òun náà ò lè kọ, òun náà ò lè kà, òun náà ní mímà bẹ́ẹ̀ débi wípé wọ́n lè bi léèrè wípé àdìsí bọ́ọ̀ láṣẹ ma al-hadisu sahih min al-mawdu. Wọ́n bí àwọn bí gbogbo àwọn àfa àsàmánì wọn fi korí, wọ́n ní wàá àfa bọ́ọ̀ láṣẹ fẹ́ ma àdìsí sahih àti mawdu. Ó ní bẹ́ẹ̀ ni, ó ní tẹ́ ẹ bá rí ẹnìkan tí ń ka àdìsí, ó ní tí ó ní ìmàlẹ̀ ọmọ jáde lẹ́nu rẹ̀.
Masha Allah.
Tẹ́ ẹ bá ti rí ìmàlẹ̀ òun tí ń jáde lẹ́nu rẹ̀, ẹ máa pé àdìsí tó ka àwọn àdìsí sahih.
Masha Allah.
Tẹ́ bá yẹ pé àdìsí mawdu ní ká àbí dọ̀ yìí fún àdìsí ní tí àdìsí ànábì tó lẹ tí bá ti ń ka ẹ̀ ní rí ìmàlẹ̀ kọ́ jáde.
Allahu
Ó ti bá wọn á fẹ́ máa lọ ní ẹwà, ó ní ìmàlẹ̀ tí ń sọ yìí o, ẹnìkan ò lè wá mọ ìmàlẹ̀ yẹn àbàwọn tó bá jẹ́ ahlu nur, àwọn ẹni ìmọ̀lẹ̀ tó yẹ pé special duty tiwọn. Ó ti bá òun ní pé Ọlọ́run fi n ti ń jẹ́ ìmọ̀lẹ̀ hàn wọn.
Àgbọ́yé. Masha Allah.
Àwọn yìí ni wọ́n da irú nǹkan tí àwí yìí mà Mọ̀lánà Sheikh Adam ròyìn òun náà ní pé mọ̀káṣáfù lòun náà.
Bí méjì.
Ó di méjì. Bàbá ń sọ ń bí ọ̀rọ̀ náà, wọ́n bá bọ̀ wá. Mọ̀lánà Sheikh Adam wa ní wakọ̀dí zọ́hara indana fi Nàìjíríà.
Masha Allah.
Ó ti bá ba'dul mawhubi.
Àwọn àfa.
Ẹ Mọ̀lánà Sheikh Adam tí Adam ọ̀fọwọ́ bo ọlá aṣáájú bọ́ sọ́njò ní. Bàbá ọ̀fọwọ́ bo ọlá aṣáájú kan rí láyé, àbí kí wọ́n gbé ọlá wọn wá lódìdí bó ti tó káyọ̀ sì rí wípé ntọ́lọ́hún sì rí.
Allahu Akbar.
Mọ̀lánà Sheikh Adam ní wakọ̀dí zahara indana fi Nàìjíríà. Mọ̀lánà Sheikh Adam ló ti hàn, ọ hàn sí wa Nàìjíríà náà, àwa náà ríru ẹ̀ Nàìjíríà tó yẹ kí ba'dul mawhubi inú àwọn tí Ọlọ́run fún ní tó ṣe mukashafu tó wọ́n wà gifted tó ṣe báyìí fáwọn náà. Alladhina lam yata'allamu al-lugha wal-fiqha wal-hadith wal-adab ala aidi ulama. Àwọn tó yẹ pé wọn ò ké lóga, wọn ò ké fíkíù, wọn ò ké àdìsí lọ́wọ́ àfa kan. Kò sáà àfa kan tó lé lémi làáfà rẹ̀ tí mo kọ́ ní lóga, èmi làáfà rẹ̀ tí mo kọ́ ní fíkíù, èmi làáfà rẹ̀ tí mo kọ́ ládìsí, èmi làáfà rẹ̀ tí mo kọ́ ní adab.
Allahu Akbar. Àgbọ́yé bàbá.
Ọgbọ́ kò sáà àfa tó lè wí bẹ́ẹ̀.
Masha Allah.
Tí Adamu wa ma'a dhalika bari'u fil ulum wa allafu kutuba wal funun.
Allahu Akbar.
Allafu kutuba wal funun. Wọ́n ní ìmà, kódà wọ́n ṣe tíra tá àfa kan tí ó pé òun kọ́ wọn kéwú tí ò ní jáde pé mímọ́ kọ́.
Allahu Akbar.
Tí Adamu ni wa nadhkuru ala sabili misal asheikh Muhammad Juma Alabi.
Allahu Akbar.
Nígbà Sheikh Adamu dàkọ ẹni kẹta, Sheikh Tajul Adabi ló dàkọ.
Rahmatullahi alayhi.
Rahimahullah.
Allahu Akbar.
Inú àwọn tó wà mukashaf tó já pé ẹnìkan ò lè pàwàlà kọ.
Allahu
Ìlẹ̀hàmù Ọlọ́run, Ọlọ́run ló mọ̀ mọ̀ lọ́ àlẹ́hàmà rẹ̀ fúnra Ọlọ́run lọ́kọ̀. Ìlẹ̀hàmù Ọlọ́run ni. Kò sẹ́ni tí ó pọ̀ nǹkan lóga, àwọn kọ́ ní hadabu, nǹkan ní fíkíù tó sì fi wá mọ̀ táwọn àfa àsàmánì rẹ̀ fi mọ̀ wípé ah, eléyìí gan, eléyìí ọ̀tayọ̀ wa.
Masha Allah.
Nígbà tí Adamu fẹ́ mú mizalu wa ní Nàìjíríà yín yàyín, Sheikh Tajul Adab, Sheikh Adamu wa mizalu kọ́ra àwọn ọmọ wọn lè Haúsá.
Sheikh Tajul Adab. Allahu Akbar.
Ara ń tà sọ pé Sheikh Adamu kì í fi ọwọ́ bo ọlá àwọn mutaqaddimin alladhina sabaquhu.
Malẹ́mìí. Tí wọ́n ṣáájú wọn.
Kò tí ì bá wọn máa dá ọlá padà fún àwọn tó bá ní ọlá.
Hayakumullah.
Mọ̀lánà Sheikh Adamu wa dákọ̀ ara wọn sínú mukashaf, wọn àfihàn wọn síbẹ̀. Àmọ́ nínú orin tí wọ́n kọ láti máa wípé mina alladhina fataha Allahu alayhim.
Allahu Akbar.
Ó ti bá wọn.
Àgbọ́yé bàbá.
Àwọn inú àwọn tọ́lọ̀ ń sí tó sí gàgá fún.
Hayakumullah.
Mukashaf náà nù. Àwọn tọ́lọ̀ ń sí tó sí gàgá, gàgá tó bo mímà lójú, Ọlọ́run wá sí fún wa. Wọ́n máa wá wo mímà bí ìgbà tó jẹ́ pé ọ̀dọ̀ Ọlọ́run tààrà ni wọ́n ti ń gba mímà.
Masha Allah.
Wọ́n ń gba mọ́dàdì ẹ́.
Gbogbo ìtàn sọ̀kalẹ̀ náà jámà.
Gbogbo ìtàn sọ̀kalẹ̀ náà jẹ́ àmà bẹ́ẹ̀ torí wọn ò sí mbẹ̀. Wọ́n láń ṣe kára mi fi wá kọrin pé arọ́ftu suyukhi wa ma alamuni wa ma qad almutu bi fatihin qaribi arọ́ftu suyukhi wa ma alamuni wa ma qad
Alimutu bi fatihin qarib.
Arọ́ftu suyukhi, mọ̀lánà ni mo mọ àwọn afá mi tí wọ́n kọ́ mi ní kéwú, wa ma alamuni àti tí wọ́n kọ́ mi, ní tó ń kálukú wọn kọ́ mi, èyí tí mo kọ́ náhù, èyí tí mo kọ́ sọ́rfù, èyí tí mo kọ́ balaga, èyí tí mo kọ́ fíkìú, èyí tí mo kọ́ usulul fíkì, èyí tí mo kọ́ hadisi, èyí tí mo kọ́ bàbá ni mo mọ àwọn, mo sì máa ń tí mo kọ́ lọ́dọ̀ kó wa ní ìmọ̀ tó ń kálukú fi yé mi. Wa ma qad hazaltu
Bi fatihin qarib.
wa ma qad hazaltu bi fatihin qarib, àtẹ̀yí tí mo lọ lè mà pẹ̀lú èyí tọ́lọ́hún sí fún mi fúnra ẹ̀, tẹ́nìkan ò lè kóhun lòun fi eléyìí mà mí lòun kọ́ mi lélẹ́yìí.
Rahmatullahi alayhi.
Ìyàtọ̀ táwọn fi yàtọ̀ fáwọn tọ̀hún ni wípé àwọn ké lọ́dọ̀ àwọn èèyàn, ó ti báwọn káṣàfi Ọlọ́run tó wá kún tiwọn sí.
Lọ́dọ̀ àwọn Al-Fatihul qarib káṣù ni.
Káṣù níjẹba wọn.
Hayakumullah.
Ọlọ́run ló sí gàgá yẹn hàn wọ́n pé ẹ jù ọ sínú mímọ̀ èyí tó dérí tẹ́nìkan ò sì débẹ̀.
Masha Allah.
Ọlọ́run sì wájú Sheikh Adam síbẹ̀. So èyí wọn jẹ́ àmà wípé Mọ̀lánà Sheikh Adam mọ̀káṣàfù ní iná ni wọn. Àbá àbá tiẹ̀ ní ma gbogbo ara tí wọ́n fi mímọ̀ dáláyé yìí náà jẹ́ àmà wípé eléyìí sí ma ebi náà ló ń kálukú náà kéle kéwù.
Bẹ́ẹ̀ni.
Èwo ló ti wájọ tí wọ́n di sí yìí?
Kọjá kọ́n kíláàsì.
Wọ́n kọjá pa kọ́n kíláàsì.
Masha Allah.
So èyí wọn jẹ́ ẹyọ kan.
Sheikh Adam huwa mukashaf.
Mọ̀káṣàfù ẹ̀hẹ́.
Hayakumullah.
Ẹlẹ́ẹ̀kejì òun ni pé a ti sọ níjọ́ òní ká tó bọ́ síbi eléyìí wípé Sheikh Adam inú tọ́lọ́hún fi ṣàánú wọn, àníyàn wọn sáwọn aṣáájú.
Naam. Bẹ́ẹ̀ni.
Wọ́n jí ìrántí gbogbo àwọn àfa tí wọ́n ti lọ ṣáájú wọn, wọ́n sọ ìtàn wọn, wọ́n wádìí ìtàn wọn, àwọn ni wọ́n fi kọ́ sí Anabi Muhammad.
Sallallahu alaihi wasallam.
Eléyìí ló jẹ́ àmà pé ẹni ọba ti gbé àwọn aṣáájú Tó gbé ìrántí wọn dúró tí ọjà yọ gbàgbé ìrántí wọn, ayé ò lè gbàgbé òun náà.
Allah.
Òun ló fà táyé òfin lè gbàgbé anabi Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ló fi dàgbà tó yẹ pé òun nìkan iná là nábì tí Ọlọ́run fún tíra. Àdúrà àwọn anábì tó Ọlọ́run fún tíra yìí, ọwọ́ ajé tán ṣáájú rẹ̀, ọwọ́ ajá sí wípé tiẹ̀ nìkan ló wá dàbí ìgbà tí ọwọ́ aborí gbogbo ẹ̀. Kí ló fà tó fi rí bẹ́ẹ̀? Ó gbé ọlá fún àwọn aṣáájú ni.
Masha Allah.
Ọlọ́run ló sì kọ́ bẹ́ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Tẹ́ bá wọnú Alukur'an, a'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
واذكر في الكتاب مريم إذ انتبذت من أهلها مكانا شرقيا.
واذكر في الكتاب مريم إذ انتبذت من أهلها مكانا شرقيا.
واذكر.
واذكر في الكتاب إبراهيم.
Ẹlẹ́kejì nù ni.
إنه كان صديقا نبيا.
Ẹlẹ́kẹta, واذكر.
واذكر في الكتاب موسى.
Torí báwọn ní.
إنه كان مخلصا وكان
كان رسولا نبي. Ẹlẹ́kẹrin.
واذكر في الكتاب إسماعيل.
Yọ̀dà fún ọ.
إنه كان صادق الوعد وكان رسولا نبيا.
Ẹlẹ́karùn-ún.
واذكر في الكتاب إدريس. إنه كان صديقا نبيا.
واذكر في الكتاب مريم. Ọlọ́ni ìwà nábì.
Allahu alayhi wa sallam.
Kà fún wa واذكر utlu alayhim.
Fil kitabi.
Utlu alayhim Maryam fil kitab aw qassa alayhim ọgbà qassa alayhim, qassa alayhim qissata Maryam fil kitab. Udhkur, sọ ìtàn Maryama ẹ̀wọ̀n kan, udhkur Maryama fil kitab, sọ̀tàn Maryama sínú inú Alukurani, máa ka ìtàn Maryama, máa kà fún wa.
إذ انتبذت من أهلها مكانا شرقيا.
Ìgbà tí Maryama tó kú láàrin fámìlì tó lọ mú àyè kan níbùyọ̀.
واذكر في الكتاب
Nbọ èyí ń ọ̀rọ̀ tí Mariama ọwọ́ kà á lọ bẹ́ẹ̀. Anabi ló jẹ́ àmà ìtàn Mariama ní ò ní jẹ́ kí wọ́n parọ́ rẹ̀ fún wa. Bí ọba sọ anabi tó kọ́ kalẹ̀, Bani Israẹli ó parọ́ rẹ̀ fún wa.
Masha Allah.
Ọ̀pọ̀lọpọ̀ wọn dojú ẹ̀rù tó yẹ pálí Kùránì ló yanjú ẹ̀. Nígbà wọn dàrú tí gbogbo àwọn anabi yìí ti lọ tán, tí gbogbo wọn ti lọ tán, wọn da gbogbo ẹ̀rù. Ọlọ́run ní wa anabi ìwọ sọ̀tàn gidi fún wọn, nǹkan kí nǹkan ní tán mú lọ́wọ́.
Allahu akbar.
Ó fi jásí pé ẹni wọ́n bá sọ ìtàn bí tàn ti rí, wọn ò ní gbàgbé ń tọ̀.
Gangan. Hayyakumullah.
Wàdìkúrí fil kitabi Ibrahim, tún ka ìtàn nabi Ibrahim, qussa alayhim qissata Ibrahim, tún ka ìtàn Ibrahim fún wa sínú Alukurani yẹn.
إنه كان
Siddiqan nabiyya, torí Ibrahim náà kana siddiqan, olódodo èèyàn ni.
نبيا.
Anabi Ọlọ́run ní Ibrahim náà.
واذكر في الكتاب موسى.
Wàdìkúrí fil kitabi Musa, tún ka ọ̀rọ̀ Musa fún wa, qussa alayhim qissata Musa.
إنه
Innahu kana mukhlasa, ẹni tá a má ẹni táwọn Ọlọ́run fọ̀ mọ́ ni.
وكان رسولا
La nabiyya wa kana rasula nabiyya. Bàbá wa tuntun, ọlọ́mọsá bàbá kẹwọn, àwọn ní máa parí kí wọ́n bá wọn. Wa kana rasula nabiyya.
وكان رسولا نبيا.
Wa kana rasula nabiyya, òun náà òjíṣẹ́ Ọlọ́run ni, ànábì Ọlọ́run ni.
واذكر في الكتاب إسماعيل.
Wadhkur fil kitabi Ismail, qussa alayhim qissata Ismaila, ká ìtàn Ismaila fún wa. Ismaila náà sadiqal wa'di, ó pé àdéhùn tó bá bàbá rẹ̀ ṣe, kana rasulan nabiyya, òjíṣẹ́ Ọlọ́run lòun náà, ànábì Ọlọ́run ni. Ẹ wo bí tí Ọlọ́run ti gbogbo ìtàn kọ̀ọ̀kan ilẹ̀ ànábì ń kà o. Ẹ bá wọnú Suratu Maryam, ẹ bá ìtàn wọn lọ́kọ̀ọ̀kan bí Sheikh Adamu ti kọ̀tàn gbogbo àwọn àfáàlẹ̀ lànàbì kọ̀tàn àwọn ànábì tó ṣáájú rẹ̀ lẹ̀.
واذكر في الكتاب
Bí Ìdírísà, Ọlọ́run ní qussa alayhim qissata Ìdírísà, wákà ìtàn Ìdírísù fún wa.
Innahu
Ìdírísù náà dínkàn nàbíyá warafa'nahu makanan aliyya. Bọ́lá ti ní ká nàbí ọ̀kanu ni èyí ń jẹ́ àmà wípé kakọ ìtàn lẹ̀, ìtàn àwọn aṣáájú lẹ̀, ó ti bá wọn.
Hayyakumullah.
Sábìtún fil Qur'an.
Orin lẹ́nu Al-Qur'an.
Ẹ̀hẹ́n, orin lẹ́nu Al-Qur'an. Ìtàn ẹni ọba serú ẹ̀, ìtẹ́ tiẹ̀ náà ní dàrú, kò sì ní parẹ́.
Hayyakumullah.
Oríire tọ́lọ̀ ní Sheikh Ádámù ṣe lára gbogbo àwọn ẹni Ọlọ́run tí wọ́n kọ́ tàwọn lẹ̀.
Radiyallahu ta'ala.
Òun náà ni wípé ìrántí tí wọ́n ó sì máa bẹ títí ayé. Bàbá wa ń sọ pé èmi fi tèmi kalẹ̀ yìí ní sọ kankan nípa ara ni mo fi kalẹ̀, ẹni tí ó bá kí mi àti ẹni tí ó bù mi, mo fi lẹ̀ fún wa, bàbá ṣe wòye kẹyẹ gbẹ. Ìran méjèèjì náà ni wọ́n ń bẹ lónìí.
Allah.
Ẹni tí ń bú wọn àti ẹni tí ń yìn wọn. Sheikh Adamu ti bíbá sí Adamu ti ma ṣé Adamu ni mo fi ìtàn tèmi kalẹ̀ fẹ́ni tí ó bù mi àti ẹni tí ó yìn mi.
Allahu akbar.
Oníkálukú yanjú ọba ti wù. Èmi ti yanjú tàwọn aṣáájú yìí bú wọn. Mo gbé ọlá wọn, mo jẹ́ ká yọ ọmọ bí wọ́n ti tó ní gbogbo ayé ni. Bẹ́ẹ̀ mi bá wa lọ tán, wọ́n bá ṣe wù yẹn, ṣe tèmi.
La ilaha illallah.
Allahu akbar.
Ọgbọ́.
Hayyakumullah.
Ọlọ́run náà ti wá ṣàdéhùn fẹ́ni wọ́n bá ṣe dáadáa, ó ṣàdéhùn dáadáa fún tọ̀hún, ó ṣàdéhùn kejì fẹ́ni wọ́n bá ṣe tí ò dáa. Tí Sheikh Adamu sọ̀tàn àwọn aṣáájú dáadáa, tóun dé tó ọdún wọn fẹ́ sọ̀tàn sí Adamu àbí ò ti dáa, bó lọ́lọ́run ò ṣe wá ní yọ sóńtọ̀ lọ́nà tí ò dáa.
La ilaha illallah.
Èyí ń ní àfi tí èyí tá a ṣe ń dùn ní. Àyè bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni bàbá.
Káwá bọ́ síbi ara ṣẹ́ tí Sheikh Adamu ṣe.
Hawla tasawuf.
Awla tasawuf al-islami.
Hayyakumullah.
Walladhi wahada sufufa at-tariqatayn at-tijaniyyin wal-qadiriyyin.
Bàbá wa Àgbàlágége Sheikh Adam, àwọn ni wọ́n mú ẹnu Kàdìríyà àti Tìjàníyà.
Bẹ́ẹ̀ni. Wọ́n so pọ̀ báyìí.
Wọ́n so pọ̀, wọ́n tó ṣọ̀kan.
Ẹni tí ó bá takò yóò kọ́ takò.
Sheikh Adam ló ṣe é.
Ara ṣẹ́ tí bàbá sínú.
Tìjàníyà, Kàdìríyà, ẹja àjọ kan.
Ẹjẹ́ àjọ kan. Mọ̀lánà Sheikh Adamu kọ́ sọ gbogbo ẹ̀ náà láàmà kànú tíra kọ́sìm. Ẹjẹ́ abẹ́rẹ́ ká lọ bẹ́ẹ̀.
Ok sir.
Á lọ bẹ́ẹ̀. Sheikh Adamu Sufi ni wọ́n, àmọ́ tasawufu fún wọn gbọ́ ọjà sí pé ìmà ni wọ́n fi lò ó.
Rahimahullah.
Àwọn nǹkan tí wọ́n rí lọ́ndà Tìjàníyà àti tí wọ́n lọ́ndà Kàdìríyà léyìí tó bá kù díẹ̀ káàtó, ó ti tí ń jẹ́ gùlù, bàbá tako eléyìí mìsánù sáré àfihàn àrí wípé ó lé àṣejù mẹ́mẹ́ ṣàtàhàtì lélẹ́yìí, ìsọkúsọ nìyí. Ẹ má jà báyìí mọ́, ẹ má jà sí báyìí mọ́. Bàbá ò torí pé àwọn ń jó súfì kí wọ́n má haraba àwọn tí ń jẹ́ gùlùwù tí ń bẹ́ ń bi tàṣọ́wùfù. Bàbá haraba rẹ̀, wọ́n sì ṣe garbala fún wọn jọ, wọ́n wá mú èyí tó da àtàsọ́wùfù làkíkí.
Masha Allah.
Wọ́n mú jáde báyìí. Wọ́n wá ní eléyìí ọjọ́ fọ́tò tàṣọ́wùfù, ó ti yé báwọn, tí ó ṣe déédéé sẹ̀ríà.
Oye. Masha Allah.
Bàbá yanjú gbogbo ẹ̀ kí bàbá tó kù láyé. Ẹni ọba lè ka tíra Sheikh Adamu dáadáa, awùlà tasawufu yìí gan fún rẹ̀, ah, wàláyé òní sí tasawufu ṣe. Ọmọru sewù tó tẹ̀lé, ọmọru ojú ọ̀nà tó wáyé, ọmọru àfa sewù tó lè tẹ̀lé lórí ẹ̀ tó tẹ̀lé mẹ́.
Náà tó da pọ̀ mbẹ́.
Tọ́ra àtọ́da ni bàbá fi wá jẹ́ ká mọ̀ wípé tasawufu gidi téèyàn bá fẹ́ ṣe tasawufu lọ́ndà kàdíríyà tí ń jẹ́ tasawufu gidi, ilé àfa ńdálọ́wà.
Masha Allah. Sheikh Adam ló
Sheikh Adamu jẹ́ àmọ̀ bẹ́ẹ̀ pé tasawufu gidi léyìí tó ṣe déédéé ti sẹ̀ríà, tí ó khalafa alkitabu wa sunna, tó lálàáfíà, ilé àfa ńdálẹ́ ti rí.
Nínú àkọọ́lẹ̀ bẹ́ẹ̀.
Ìbẹ̀nu àkọlẹ̀ bẹ́ẹ̀. Èyí ò jẹ́ kan. Ẹlẹ́ẹ̀kejì, kakọ́ lọ bí iná. Bàbá sọ bí ọba sàlùbáríkà ìkọ́ kalẹ̀ Sheikh Adam fún wa, àwọn ní Sheikh Adam ṣàánú, torí wọ́n máa béèrè nǹkan lọ́wọ́ wa ń pa bàbá wa tí wọ́n ti lọ. Wàláhì, bí Sheikh Adam ọba kọ́ gun nǹkan yìí kalẹ̀, àní mọ̀ nǹkan kan wí.
Ọ̀pọ̀lọpọ̀ láyé.
Torí ṣáájú káwọn náà tó dé, àwọn Lárúbáwá ti béèrè àwọn náà pé bọ́ọ̀nù Islam nínú mi bẹ̀rù. Bàbá ni mo dáwọn lóhùn, àmọ́ dáhùn ọ̀dà kọjọ dáhùn ẹni tí ó ma àkíkà nǹkan làwọn fi wá dé, làwọn fi ń ṣe wàhálà lórí pé àwọn gbọdọ̀ ṣe kíní ìkalẹ̀ fáwọn tí ń bọ̀ lọ́la.
Allahu Akbar.
Ó ti yé.
Hayyakumullah.
Ibẹ̀ láti mà inú tíra yìí, Sakọ́fàtú Dáìyà lil Alamati As-Sudani Al-Ilori, ibẹ̀ láti rí bẹ́ẹ̀ tí bàbá ní Akabirul Qadiriyyin fi Ìlọrin, àwọn àgbà Kàdìríyà nílọrin. Bàbá sọ ìtàn bí Kàdìríyà ti pilẹ̀ nílẹ̀ yìí, wọ́n sọ ìtàn bí Tìjàníyà ṣe pilẹ̀ nílẹ̀ yìí. Ibẹ̀ bàbá ti jẹ́ àmà wípé Kàdìríyà ti dé, òun lọ́kọ́ dé nílọrin, tọ́rọ̀ òun ni wọ́n bíúdi ilẹ̀ yìí.
Hayyakumullah.
Tàṣíṣù dáwùlà ìsìlámíyà nílọrin yìí, Kàdìríyà ni wọ́n fi bíúdi ẹ̀.
Hayyakumullah.
Tí Adamu ló jẹ́ àmà bẹ́ẹ̀.
Masha Allah.
Wọn àkọọ́lẹ̀ rèé, kì í sọ̀rọ̀ ẹnu mi, ọ̀rọ̀ Sheikh Adamu ni. Wọ́n yìí sì búyàn lérí pé yàn ka àkọọ́lẹ̀. Ọ̀yà bá ń so.
Akabirul Qadiriyyin.
Àwọn àgbà Kàdìríyà nílọrin.
Awwalu man urifa bi nashri al-Qadiriyya fi hadhihi al-madina.
Àkọ́kọ́ ẹni tí a mọ̀ wípé òun lọ fọ́n Kàdìríyà káàkiri ìlú tá a wà yìí nílọrin yìí.
Huwa Sheikh al-alim al-kabir.
Òun náà ni àlùfáà àgbà, onímọ̀ àgbà.
Mu'assisu ad-dawlati al-islamiyya fi hadhihi al-bilad.
Ẹni tó fi ìjọba ìsìláàmù lélẹ̀ níyà yẹn, òun náà ni Sheikh Alimi. Ẹja ṣe wulẹ̀ kan náà, ẹja ṣe lẹ́ẹ̀kan sí, ẹja ṣe lẹ́ẹ̀kan sí. Sheikh Alimi ni bàbá Sheikh Adamu ló jẹ́ àmà yíyà. Bí ẹ bá ṣe bẹ́ẹ̀ ń bọ̀ ni wọ́n ti fẹ́ mà sọ ọmọ tọ̀rí kàti Sheikh Alimi wa. Sheikh Adamu ló jẹ́ àmà wọ́n gbọ́ orí òsì lè mà tí ẹ bá sàlùbáríkà lẹ̀ àlámà. Bàbá ní afa Alimi, Sheikh Alimi Muhammadu Sọ́ọ̀lì ibn Janta, nígbà tí wọ́n ń bọ̀ wá tí wọ́n fi dáwùlà ìsìlámù lélẹ̀ nílọrin yìí, ó ti yé báwọn, wọ́n fi Kọ̀dìríyà lélẹ̀ pọ̀ mọ́. Kọ̀dìríyà ni wọ́n ṣe fi dáwùlà ìsìlámù lélẹ̀ ni wọ́n sì fi tọ̀ríkà Kọ̀dìríyà lélẹ̀.
Wa minhu akhadha jami'u al-ulama alladhina adrakahum fi al-madina.
Ẹ atara Sheikh Alimi ni gbogbo àwọn àfa tá àfa Alimi bá lókè súnà, gbogbo àwọn àfa àti Sheikh Alimi bá lókè súnà, bí Sheikh bá ṣe kéwú lọ́dọ̀ Sheikh Alimi tá kéyìí dájí tafsiri Jalalaini tí wọ́n ké lọ́dọ̀ ẹ̀ tí wọ́n dọ̀ máa kéwú làfa Alimi ni tó àfi dáwùlà lélẹ̀, àmọ́ ká tó fi lélẹ̀ ẹ gbọ́wọ́ tasawufu.
Allahu akbar.
Ẹ gbọ́.
Akramakumullah.
Sheikh Alimi wọ́n tún fún gbogbo àwọn àfa tí wọ́n bá bí wọ́n ti ń jọ́ ọmọ kéwú, wọ́n sì ń jẹ́ mùrídìí pọ̀ ni.
Wa ala hadhihi at-tariqa.
Wọ́n jẹ́ mùrídìí pọ̀, wọ́n kọ́ wọn ní kéwú, wọ́n sì tún fi ọwọ́ tọ̀ríkà lé wọn lọ́wọ́, tọ̀ríkà tó Kọ̀dìríyà ló fi jáde pé gbogbo àwọn àfa tọ́bákọ̀ alákọ̀ọ́kọ́ Kọ̀dìríyà ní gbogbo wọn.
Hayyakumullah.
Ọ̀gbọ́n, Kọ̀dìríyà ní gbogbo tọ́bákọ̀ àkọ́kọ́ tí wọ́n fi gbé dáwùlà ìsìlámù kalẹ̀ níyà yìí. Níjà pé tàṣáwùfù ló bíúdi ìsìlámù yà yìí.
Masha Allah.
Òun ní nǹkan míì tí ó gba èyí ń lọ́wọ́ wa káì yóò múra, torí tó pilẹ̀ tí wọ́n yẹrọ ilẹ̀ yìí nù tàṣáwùfù ni. Òun ni gbogbo àwọn ọmọ kéwútà sí Alimi ní ló fi jáde pé gbogbo wọn mùtàṣáwùfù ni wọn, òun sufi ni wọn.
Wa ala hadhihi at-tariqa.
Lérí ọjọ́ ọ̀nà Kàdìríyà yìí.
Kana jami'u abna'ihi alladhina wajadu al-imara.
Òun ni gbogbo àwọn ọmọ Sheikh Alimi tí wọ́n jọba, Kọ̀dìríyà gbogbo wọn.
Walladhina lam yajidu.
Kọ́dà àwọn tí wọ́n jọba tó yẹ kó máa rọmọdọ́mọ Sheikh Alimi ni wọn, àmọ́ wọn ò dé rí ìmára yẹn, Kọ̀dìríyà làwọn náà. Èyí wọn jẹ́ àmà wípé ilé àfa Alimi lónìí, ó ti bá wọn, Kọ̀dìríyà ni wọn.
Allahu akbar.
Òun lọ́fà tẹ ẹ bá rí sẹ́wọ̀n dásàláàtì tí wọ́n bá ṣe mọ́lúdì tán, wọ́n wàá wọ́de lọ ilé Sheikh Alimi.
Rahimahullah.
Ìtumọ̀ rẹ̀ ni wípé nbi tí n tà ń ṣe èyí ti pilẹ̀ rè.
Allahu akbar kabira.
Ọ̀gbọ́, gbogbo ẹni bá ń jẹ́ Kàdìríyà pátá, mùrídìí ẹ̀ Sheikh Alimi ni wọn.
Masha Allah.
Asilan ó ti yé báwọn.
Hayakumullah.
Ọ̀kan nínú tọ́fà ìkóra wa lọ gbogbo Kàdíríyà láti wọ́de lọ sílé àfa Alimi nù wípé ẹ̀ńtà àfa Alimi gbé wa, Kàdíríyà sí Alimi gbé wa, ẹ̀ ń gbèrú sí ni lókè sí ni ṣé òun dá sàlátì, àwọn ni wọ́n dá ìtàn ní padà.
Hayakumullah.
Ó ti yé báwọn.
Akramakumullah.
Ìdí nu ni nílé àfa Alimi ni àwọn náà wọ́n sì tẹ́wọ́ gba àwọn welcome wọn gẹ́gẹ́ bí wípé ẹ káàbọ̀ sínú ilé yín, ẹ káàbọ̀ sínú tó pilẹ̀ lọ́rin. Kàdíríyà ni wọ́n pilẹ̀ lọ́rin òun ni èmi kọ́ mọ wí ṣé kàdámù lọ́sọ. Kàdíríyà ni wọ́n pilẹ̀ lọ́rin. Inú tí wọ́n fi pilẹ̀ dáwùlà ìsìlámù nílọrin yìí lẹ́yìn mímà tasọ́wùfù ni.
أول من عرف بنشر القادرية في هذه المدينة هو شيخ العالم الكبير
مؤسس الدولة الإسلامية في هذه البلاد.
ومنه أخذ جميع العلماء
Látọ̀dọ̀ Sheikh Alimi. Gbogbo àwọn àfa àti Sheikh Alimi bá níjọ́ náà, wọ́n gba ọkọ̀ díà lọ́wọ́ wọn.
الذين أدركهم في المدينة على هذه الطريقة.
Lérí tọ̀ríkà Kàdíríyà yìí.
كان جميع أبنائه
Ní gbogbo ọmọ Sheikh Alimi èrì tọ̀ríkà Kàdíríyà ni wọ́n wà.
الذين وجدوا الإمارة والذين لم يجدوها.
Àwọn tí Ọlọ́run ní kí wọ́n jọba. Ní àgbẹ̀ gbogbo lọ́ba, gbogbo àwọn tí ń jọba bọ̀ láti rí ọba àgbà Abdulsalam èdè tó èdè rí bàbá wa, Ọlọ́run jẹ́ mi wọ́n gùn kún tó pẹ́ fún wa, èdè rí tòní wọn lánàá Sheikh Adamu ní gbogbo wọn Kàdíríyà ni wọn.
ثم اشتهر فيها
Wọ́n tún wá jáde lẹ́yìn náà.
الشيخ بخاري الملقب مالا بابا
Sheikh Bukhari. Máa ń la bàbá àgbà, Kàdíríyà làwọn náà.
هو عالم تقي عابد ورع ومنه أخذ الشيخ خليل.
Onímọ̀ ni wọn, olùbẹ̀rù Ọlọ́run ni wọn, ẹlẹ́sìn ni wọn, alásàjẹ ni wọn. Inú àwọn ọ̀dọ́ ni Sheikh Khalil, bàbá ńlá bàbá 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 lókè lọ́hùn ní Gbódòfù.
Masha Allah.
Sheikh Khalil tí bàbá wa Professor Khalil tó ní kọ́lọ́hún jáde wọn pẹ́, tí wọ́n ń jẹ́ àṣẹ́kùbọ̀ wọn, tí wọ́n fi ń pè wọ́n ní bọ̀dá bọ̀dá tó dé, kọ́lọ́hún jáde wọn pẹ́.
Àmín. ثم اشتهر بالطريقة القادرية.
Wọ́n tún àtúnwá tọ̀ríkà Kàdíríyà, ó tún gbajúmọ̀.
اشتهر بالطريقة الشيخ خليل.
Ẹni tá a tún mọ̀ pẹ̀lú Kàdíríyà sẹ́. Òun ni bàbá wa Khalilu tí wọ́n gba ọwọ́ lọ́wọ́ ọmọlá bàbá.
الملقب الفا بودوفو.
Èyí tá ń pè ní àlùfáà Gbódòfù tàgbà.
جد الفا
Àwọn ní bàbá ìyá àlùfáà Sàlátì.
من جهة الأم. ثم اشتهر بالقادرية الشيخ أبو بكر الشهير بمالم بوبي.
Kàdíríyà ẹni tá a tún mọ̀ pẹ̀lú ẹ̀. Bàbá Abubakar. Malam Bube, Kàdíríyà làwọn náà.
والد القاضي محمد الثاني والقاضي أمين الكبير.
Àfàǹdàgbà, bàbá tó bí wọn.
وأول إمام جنبري
Àkọ́kọ́ ìmáàmù Gàmbàrí, Kàdíríyà ni wọn.
الملقب بمالم
Dogo, Malam Dogo, Kàdíríyà ni wọn. Àkọ́kọ́ ìmáàmù Gàmbàrí, Kàdíríyà náà ni wọn.
ثم الشيخ إبراهيم الملقب بقبر العلوم.
Bẹ́ẹ̀ ni Sheikh Ibrahim. Kumburi Karatu, àfàgbà Kumburi Karatu, kọ́bùrù Ulum, Kumburi Karatu, àwọn náà Kàdíríyà làwọn náà.
عالم تقي عابد.
Onímọ̀ ni wọn, olùbẹ̀rù Ọlọ́run ni wọn, abidu gbogbo lè Kumburi Karatu, Kàdíríyà nípìnlẹ̀ wọn.
ثم الشيخ تاكوتي
Bẹ́ẹ̀ ni Sheikh Takuti Nufawi Tápà làwọn náà, Kàdíríyà làwọn náà.
وهو عالم فقيه.
Onímọ̀ làwọn náà. Gbogbo àwọn tá a wí yìí àjẹ́mọ̀ ni wọn.
ورع عابد زاهد.
Olùsìn lọ́hùn sí ni wọn, ẹni tọ́ra yísà ni wọn.
ثم الشيخ أدب
Lẹ́yìn náà lẹ́yìn náà ni Sheikh Tajul Adab, Kàdíríyà làwọn náà.
الذي كان أستاذا لشيخنا كمال
Tí wọ́n ń jẹ́ àfa ẹ̀wọ̀n kan lè Sheikhina ńgbà Sheikh Adamu fẹ́ràn bàbá Sheikh Kamal, Sheikhina, wọ́n sọ pé lè Sheikh Kamaludin, wọ́n ń jẹ́ àfa fún Sheikhina.
Àfa wa.
Èyí wọn ní ìmọ̀ ọlá fún aṣáájú.
حياكم الله.
Lè Sheikhina, iná ni Sheikh Adamu pé o ti bá wọn àwa dé làdà wẹ̀rù.
وآخر المشايخ القادرية
Amẹ́ni tó wá jẹ́ ìgbẹ̀yìn inú àwọn àfa, gbogbo àwọn àfa àtàwí tó jẹ́ Kàdíríyà alágbà tí ń bọ̀ lórí Sheikh Alimi, ẹni wá jẹ́ ìgbẹ̀yìn tó wá tàn kí bí Sheikh Adamu ṣe tan iná mímọ̀ kí ìmọ̀ àfa Alimi tí Sheikh Adamu tàn kí ayé, ẹni wá jẹ́ ìgbẹ̀yìn tó dé tó wá tàn náà Kàdíríyà kí gbogbo ilẹ̀ Yorùbá káàkiri gbogbo ayé, torí gbogbo àwọn àfa àtàwí wọ́n máa ń ṣe nínú ilé iná ni wọn ò fi bẹ́ẹ̀ bí sìtì, wọ́n kàn ṣe é sì bí àti àwòrán ọdún lásán wọ́n kàn ṣe ni. Àmọ́ ńgbà tí ọkùnrin Ọlọ́run ní dé, ẹni Ọlọ́run sàdá fún rẹ̀ tó sàlẹ̀ sàlátọ̀ wá tó wá parí iṣẹ́ ṣé wà Alimi tí ń jẹ́ Kàdíríyà.
المشايخ القادرية هو الشيخ أحمد الرفاعي.
Òun ni bàbá wa Ahmad Arufai Kiburitil Ahmad, Sheikh Enda Salati.
أخذ طريقة القادرية
Ṣé Adamu ní àfáǹdá gbawọ́ Kàdíríyà látọ̀dọ̀ àfa Muhammad Erubu ní àfáǹdá ti gbọ́wọ́ Kàdíríyà.
من الفا محمد ثم لم يزل يترقى في الطريقة
Ṣé Enda Salati ọ̀ wá yẹ wọn ò dúró lórí ẹ̀, wọ́n wá ń lọ ṣáájú, wọn tún lọ wájú sí ibi tọ̀ríkà yìí.
حتى زار مدينة كانو.
Tí wọ́n fi wá lọ sí Kánò, wọ́n lọ wọ́n bẹ Kánò wò, wọ́n tún wá gba ọwọ́ Kàdíríyà ní nínú ilé Fíndìkì.
وتعلم بها أصول الطريق.
Usulu tọ̀rí gbogbo ẹ̀ ni wọ́n wá kéwú ẹ̀, kọ́dà àfáǹdá tún kéwú, wọ́n ké mímọ́ tọ̀ríkà ni yẹ gbàgbọ́ wọ́n lásán, wọ́n kọ́ wọ́n ké.
في حالة الفندقي.
Nínú ilé Fíndìkì.
ولما رجع
Ni wọ́n fi ń fi ìtìsáàbù alfanda gbogbo wa yìí tó jẹ́ pé alfindiki ni gbogbo wa. Náà èyí ò dúró nígbà tí òun dà wàlá maraja, nígbà àfáǹdá dé sí Adamu, àti Adamu nígbà tá àfáǹdá wa darí Kánò tí wọ́n gba ọwọ́ nìkan.
ولما رجع بنى زاوية.
Wọ́n ẹsẹ̀ àwọn akọ́sáwíyà wà wúwa awwalu man bana záwíyà lil Qadiriyya. Àwọn ní àfáǹdá ni àkọ́kọ́ ẹni ọkọ́ kọ́sáwí fún Kàdíríyà gbogbo lọ́rin, tó kọ́sáwí fún Kàdíríyà.
Masha Allah.
Gbogbo àwọn tó ti lọ, wọn kọ́sáwí, wọn kọ́sáwí, wọn kàn ṣe nínú ilé, wọn ń ṣe ni. Àfáǹdá lọ́wọ́ ni àáfẹ́ ilé yìí lójú, eléyìí kù ní nta àmà ṣe nínú ilé, mo ti lè gbà kún, mo ti lè mú kún, mo ti ké usulu tọ̀ríkà.
ومن يد الشيخ صلاتي
Látọ̀dọ̀ àfáǹdá Sheikh Salati.
أخذنا الطريق.
Sheikh Adamu ní àtọwọ́ àfáǹdá làwa ti gba ọwọ́ láti gba Kàdíríyà, ọwọ́ àfáǹdá ni gbogbo àwa ti gbà.
وانتشر في كافة
Ọwọ́ àfáǹdá ni Kàdíríyà ti fọ́n káàkiri gbogbo tí ń jẹ́lẹ̀ Yorùbá. Mọ̀lánà Sheikh Adamu Sheikh Nda Salati jẹ́ ẹni tí ń bá ń sọ fọlọ́hún tọ́lọ́hún níbẹ̀ ni.
مهابا لدى الملوك.
Wọ́n jẹ́ ní gbogbo àwọn lọ́balọ́ba, àwọn a máa pọ́n wọn lé, àwọn lọ́balọ́ba a máa fùsù wọn, gbogbo àwọn aláṣẹ a máa fùsù wọn.
والأغنياء.
Bẹ́ẹ̀ làwọn olówó a máa fùsù wọn.
توفي عام 1966.
1966 làfáǹdá kú, bàbá sọ yìí ọwọ́ akuta ti àwọn Kàdíríyà nù ni.
Ó kùtà àwọn Tìjàníyà.
Akabiru Tijani yìí.
Àwọn àgbà àwọn Tìjàníyà.
Fi madinati Ìlọrin.
Nílọrin yà yìí. Èyí ń jẹ́ àmà wípé Kàdíríyà ló pilẹ̀ nílẹ̀ yìí, ayé bẹ̀kọ́. Nígbà Tìjàníyà dé, òun náà gbalẹ̀.
Akramakumullah.
Tìjàníyà dé, ó ṣe kíni? Òun náà gbalẹ̀, orí ìdíjòkó. Ńgbà wá rí ìdíjòkó bẹ́ẹ̀, ọ wá di ńbọ̀ wá ń padà ń bọ̀ wá sọ̀kalẹ̀ síbi wípé ńgbà wá rí ìdíjòkó sẹ́mi pé bí nǹkan bá ti wá pé méjì báwọn, orogún wọn bẹ̀rẹ̀, orogún wa ń bẹ̀rẹ̀ láàrin Tìjàní àti Kàdírí, ńbọ̀ wá bẹ̀.
Akramakumullah.
Naam.
Awwalu man nashara tariqata Tijaniyya.
Àkọ́kọ́ ẹni ọkọ̀ fọ́ tọ̀ríkà Tìjàníyà Nílọrin yà yìí, tó gbé tọ̀ríkà Tìjàníyà tọkọ fún wa nílọrin yà yìí.
fi madinati Ìlọrin. Huwa Alhaji Abdulsalam Alwiridi fi Rabwati Pakata.
Òun náà ni bàbá wa gba oníwìrìdí ní Pàkátà, lókè Pàkátà yà yìí.
Akhadha tariqa.
Àwọn ni muasisu tọ̀ríkà Kàdíríyà Àtìjàníyà, àwọn ni wọ́n àzásà tọ̀ríkà yẹn nílẹ̀ yìí.
Tìjàníyà.
Akhadha tariqa fi madinati Almunawwara.
Wọ́n gba tọ̀ríkà ẹ̀wọ̀n kan tọ̀ríkà Tìjàníyà, Madina ni wọ́n ti lọ lè gbọ́ wa.
Wa min al-Qahira.
Wọ́n sì gbọ́n tó lọ Cairo, wọ́n tó lè gbà, wọ́n gba ọwọ́ Madina, wọ́n tó lè gbà Cairo kó tó wá wá sí Ìlọrin láti wá gbé kalẹ̀ yà yìí.
Walamma raja'a.
Nígbà wọn dé, àwọn náà fi sáwí àwọn lélẹ̀.
Bana zawiyatahu. Wa minhu.
Látọ̀dọ̀ wọn.
Akhadha Alhaji Abubakar Alore.
Afa Abubakar Alóore lọ́dọ̀ bàbá ń pa kátà ń bẹ̀ wọn làwọn ti gbà. Àkọọ́lẹ̀ ni èmi kì í sọ o, àkọọ́lẹ̀ ni mi ń kà o.
Wa ahlu bayti Alaya.
Àti àtàwọn ará ilé aláya.
Wa ghayruhum.
Àtàwọn tọ́jọ́ wọn bẹ̀.
Wa fi zamanihi.
Ní àsìkò wọn.
Ishtahara aidan Alhaji Muhammad Bello.
Alhaji Muhammad Bello, àwọn náà tún gbé sá, àwọn náà tún kọ́ tiwọn náà.
Sahibu al-hijab.
Ẹ oní àfẹ́ ẹlẹ́hà nípa kátà bákan náà.
Hajja wa makatha fi haramain.
Àwọn náà lọ hajj, wọ́n tún wọ́n dúró.
Makatha fi haramain.
Wọ́n dé haramu Makka àti haramu Madina.
10 sanawat.
Ọdún 10 ni wọ́n lò mẹ́.
Wa dhahaba ila Fas.
Wọ́n tún lọ Fas.
Wa raja'a ila Ìlọrin.
Wọ́n tún wà lọ́rin.
Wa kana mujaba da'wa.
Àwọn náà jẹ́ ni tí Ọlọ́run gbàdúrà wọn.
Wa lahu karamatun kathira.
Wọ́n sì ní àwọn kàrámà tọ́pọ̀.
Yut'imu ta'ama kulla man yazuruhu.
Wọ́n ní bàbá náà ní wọ́n bá ti wá, wọn tó jòkó lẹ̀, wọ́n ní akíní àbí sọ́lá lè báyìí, wọ́n sì gbé abọ́ ọgbọ́.
Hayakumullah.
Bàbá náà wọ́n gbé abọ́, tí wọ́n bá gbé abọ́ yìí ń jẹ́ àfa òní ẹlẹ́hà kọ́hún.
Naam.
Àfẹ́ ẹlẹ́hà ń pàkátà ó ti yé báwọn, àwọn wà gbé abọ́ tó bá inú kàrámà tiwọn, tó bá gbé abọ́, abọ́ fún abọ́ òfìfo ni o tí o sì ń kankan mẹ́wàá kí ni wàá fi ṣe àlejò mi lálejò báyìí? Wọ́n sì wọ́n gbá bọ́ wá, wọ́n sì dé abọ́ náà, tí wọ́n bá sì dé, ó ti yé báwọn, nígbà bá tó ṣẹ́jú kan, irú kílẹ̀ fẹ́, kílẹ̀ wàá jẹ báyìí bánà bàbá ráìsì náà kò lé wọ tọ́, wọ́n ní bisimilahi, wọ́n bá ṣe ráìsì ó sì débẹ̀.
Allahu akbar kabira. Allahu akbar kabira.
Ọ gbọ́.
Hayakumullah.
Bisimilahi ni náà làwọn fi yanjú gbogbo nǹkan. Wọ́n ní bisimilahi, oúnjẹ ó sì débẹ̀ láì má bi tí oúnjẹ ti wá náà.
Lahu karamatun kathira. Yut'imu ta'ama kulla man yazuruhu mithla alladhi yuridu min at-ta'am.
Èrò ìtọ́ bá fẹ́ nu oúnjẹ.
Wala ya'rifu an-nas kayfa ya'malu ta'am.
Ẹni yóò máa lu tọ́ àmì ẹnìkan ò sí ní bẹ́ẹ̀ bí wọ́n ti dáná.
Ya'malu ta'am. Wa hakadha yarhamu al-fuqara.
Bẹ́ẹ̀ ni wọ́n fi ń ṣàánú gbogbo àwọn aláìní.
Wal masakin.
Àtàwọn atẹ́wọ́gbọrẹ.
Tuwfiya ama 1935.
1935 ni àbá òní ẹlẹ́hàkú.
Thumma Alhaji Muhammad Bashar Adangba.
Baba Basaru Adangba, àwọn náà wọ́n ní sáwíyà Tìjàníyà.
Bana zawiyatan.
Àwọn náà ní sáwí.
Ama 1918.
1918 làwọn fi sáwíyà lélẹ̀.
Wa safara ila Fas.
Àwọn náà tó lọ Fas.
Wa laqiya Hamida Sheikh Tijani.
Wọ́n pàdé ọmọ ọmọ Shehu Tìjàní.
Wa kana mujaba da'wa.
Bàbá Basaru Adangba náà jẹ́ ni tí Ọlọ́run máa dá lóhùn gbígbàdúrà.
Wa baqiya fi jama'ati al-yawm Alhaji Usman.
Níjọ́ náà Sheikh Adamu ní àwọn tó wá kù lónìí báyìí táwọn náà tún ṣe ìntìṣàrù Tìjàníyà káàkiri.
Alhaji Usman Siddiq Al-Abaji.
Ẹ̀ àbá wa gba Usmanu Siddiq Agbaji.
Al-akhu al-kabir li Sheikh Yusuf.
Al-akhul akbar.
Al-akhu al-akbar.
Tí wọ́n jẹ́ ọ̀bọ̀n, àwọn jẹ́ aṣáájú àgbà, ọmọ ìyá àgbà fún bàbá wa Shehu Yusuf Agbaji.
Ra'isu ashabil amamati al-kabira.
Àti wọ́n jẹ́ olórí àwọn oníláwà ní káàkiri ayé.
Wa taqiyyun abidun.
Wọ́n jẹ́ olùbẹ̀rù Ọlọ́run, ẹlẹ́sìn Ọlọ́run ni wọ́n. Mujabu dáwà, àwọn náà jẹ́ ní Ọlọ́run máa dá lóhùn.
Alhaji Saad Beitu Balogun.
Alhaji Saadu Balógun.
Lahu zawiyatun fi darihi.
Àwọn náà ní sáwíyà lé wọn náà.
Wa huwa alimun wari'un
Ẹ wo sí ara mo ṣe ń sọ ṣé gbogbo àwọn eléyìí ní sìn àbá àkọsí bó láti mọ̀ báyìí, gbogbo eléyìí sìn àlè mọ̀ wọn bí kì í bá jẹ pé ṣé kàá dàmú lọ sọ. Wọ́n tún kódà wọ́n bá a débi Alahima Tijani, Alimami Fulani, Alimusama Sọ́ọ́lì Mulakabu Alfa ọmọ.
Salih al-Mulaqab Alfa ọmọ. Akhadha an Alhaj Abi Bakr Alore.
Wọ́n gba ara Abubakar Alore.
Akhadha an Imam Ibrahim Dasuki.
Imam Ibrahim Dasuki bá lọ́wọ́ tí wọn náà.
Wa minhum Sheikh Musa.
Sheikh Musa.
Rabwati Lele.
Aba Musa, Sheikh Musa ẹrùn lélẹ̀ lókè lélẹ̀, Aba Musa tẹ́rẹ́ tí àfa wọn jẹ́ àfa fún Alábìdún.
Wa ustadu Sheikh Abdurrahman Alabidun.
Àti àfa ayùn rẹ, àfa Musa tọ́rẹ́ tẹ́rẹ́ òun lọ kọ́ baba Sheikh Abdurrahman Alábìdún, àtàfà ayùn rẹ, àtàfà ọmọlẹ́yìn àfa Musa, àtàfà àbántọ̀ àfa Musa iná lọ kọ́ wọn. Ok, àwọn àyíwọ̀n náà Tìjàníyà làwọn náà, inú àwọn tó fi Tìjàníyà lílẹ̀ ńlẹ̀ yìí òun ni Tìjàníyà àti Kàdíríyà bí Sheikh Adamu ti bí wọ́n ti yanjú ẹnu ni. Náà nígbà wá yá tó wá di ọjọ́ kan tí baba fẹ́ ṣe al-Eidul Arba'in, ó ti báwọn mẹ́ta àṣìṣe Markaz Ta'lim al-Arabi al-Islami, tí Markaz ń pé 40 years, tí baba fẹ́ ṣe ẹ̀yìdù rẹ̀, tí wọ́n fẹ́ pe gbogbo àfa àlẹ́ Lárúbáwá sí olè Azhar àríwá, Abdulbasit Abdulsamad àbí òun náà wá, tó jẹ́ olùkakùrá ní àgbà gbogbo ayé, gbogbo àwọn àfa jàǹkànjàǹkàn wọ́n wá, gbogbo àwọn alamul islami iná ni wọ́n ti wá.
Hayakumullah. Masha Allah. Bẹ́ẹ̀ni.
Gbájára wọn múra tí wọ́n gbàlejò gbogbo àwọn àfa àgbà àgbà nílùú ọ̀hún. Bàbá wọn rí pé àwọn wo ni àwọn èèyàn àwọn tí wọ́n welcome àwọn àlejò tí ń bọ̀ wáyé, wọ́n rí pé àwọn ń tasọ́wúfù náà ni.
Masha Allah.
Torí pé ojú ọ̀nà tasọ́wúfù yìí náà ni wọ́n bí Sheikh Adam sí, àwọn tó bí wọn mùtasọ́wúfù ni wọn.
Masha Allah.
Àwọn àfa àtọ́kọ́ wọn òun Sufi ni wọn, Tìjàníyà kọ́ wọn, Kàdíríyà kọ́ wọn.
Masha Allah.
Ló fi jẹ́ pé tọ̀ríkà méjèèjì níbẹ̀ lọ́wọ́ Sheikh Adam. Ọ̀gbọ́ sílísílà méjèèjì náà ni Mùlánà Sheikh Adam ní níbẹ̀ lọ́dọ̀ wọn.
Àgbọ́yé bàbá. Masha Allah.
Àwọn kan náà ní Kàdíríyà, àwọn kan náà ní Tìjàníyà.
Iya.
Ok, bọ́ọ̀ ni wàá ṣe dáwúrú Sheikh Adamu lórí Tìjàní, lórí tasawufu ọlágbá púpọ̀, tẹ́nìkan ò lè ṣe nǹkan rẹ̀ tí ò ṣe gbàgbé.
Masha Allah.
Bàbá wa rí wípé kò sí ní tó kù, Tìjàní àti Kàdíríyà àwọn ni wọn ò gbọ́ra wọn yé yìí, èmi jù ọ́, ìwọ jù mí, òun níbẹ̀ láàrin wọn. Báwo la fẹ́ ṣe tí wọ́n fi dọ̀kan? Sheikh Adamu lọ wàhádà sùfúfà yẹn. Ìgbìyànjú Sheikh Adamu lọ sọ Tìjàní àti Kàdíríyà dọ̀kan tá a fi gbọ́ àwọ̀ kankan mọ́dún ni.
La ilaha illallah.
Láti gbà náà wà dùn ní àgbọ̀ àwọ̀ kan mọ́ Tìjàní àti Kàdíríyà. Ó wá di pé Kàdíríyà wá ń ṣe nǹkan, àwọn Tìjàní ọ̀wà, Tìjàní ń ṣe nǹkan, Kàdíríyà ọ̀wà. Kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀, kó wá ń ṣe tiẹ̀ ni Mọ̀lánà Sheikh Adamu wá dìde wípé èyí ní fẹ́ kí àwọn àfáà tí ń bọ̀ láwọn àlejò àgbáyé tí wọ́n ń bọ̀ wá, kí wọ́n wá bá Kàdíríyà àti Tìjàníyà lórí àwọ̀.
La ilaha illallah.
Báwo mo fẹ́ ṣe? Bàbá wa pe conference. Ó ti wọ́n pe conference, wọ́n ṣe látago 10 àárọ̀ dago 2, wọ́n ká yìí làtàn, wọ́n tún bẹ̀rẹ̀ alágo 2 dago 4, wọ́n tún ká lásàrì tán, wọ́n tún bẹ̀rẹ̀ ago 4 di magribi.
Allahu akbar.
Ó ti báwọn ní conference yẹn.
Naam.
Naam, bí ṣe Adamu ṣe wá pè wọ́n, èyí tí ṣe Adamu tí wọ́n tí bàbá ká òun rè ń bọ̀ wá kọ́sìm.
Hayakumullah.
Òun ni kalimatu da'i ila al-mu'tamar, Adam Abdullah al-Ilori, kalimatu da'i ila al-mu'tamar. Ọ̀rọ̀ ẹni tó pe conference, wọ́n pe gbogbo Tìjàníyà, wọ́n sì gbé gbogbo Kàdíríyà.
Àgbọ́yé bàbá.
Ẹnìkan ò ṣerú ẹ̀.
Èèyàn ó
Àníyàn tí Sheikh Adamu fi ṣe, àníyàn ìjọ kan. Ẹgbẹ́ àbáṣe Adamu tó bá ṣe wà lọ́wọ́ ní káàjọ kan là wá ń sọ ọ̀rọ̀, káàjọ kan là wá ń sọ iṣẹ́, káàjọ kan là wá ń ṣe ìrìn, káàjọ kan là wá ń rìn, àwọn kan níyàwó lọ́tọ̀ọ̀tọ̀, káàjọ kan là wá ń sọ, káàjọ kan là wá ń sọ, káàjọ kan là wá ń sọ, àwọn kan níyàwó lọ́tọ̀ọ̀tọ̀, káàjọ kan. Wàláhì, tí Sheikh Adamu máa pèpè lọ bí wàhádà.
Wọ́n tún wá kọ́.
Bàbá tó wá kọ́ wákà. Ó ti bá wọn látara ẹ̀mí ìjọ kan àtẹ̀mí wàhádà tí Sheikh Adamu ní ni wọ́n fi conference gbogbo Tìjàníyà àti Kàdíríyà lásìkò tí wọn ò gbọ́ra wọn yé, táàrin wọn ò dùn.
Hayakumullah.
Èmi ò ju ọ, ìwọ ò jù mí. Tí Amada Tìjàní ojú Abdulkadir lọ, Abdulkadir ju Amada Tìjàní lọ, wàhálà tá n fa ní ọ̀nà nánu ni.
Ẹgbẹ́ yìí wọn lẹ́ẹ̀ṣẹ́.
Tí Adamu ní ẹgbẹ́ lẹ̀, ẹjúlẹ̀, wọ́n fẹ́ gbà yín lọ́wọ́ yín, wọ́n fẹ́ so yín pọ̀ kẹ́ẹ̀dọ̀ kan, irú wàhádà kọ́ máa mi lára yín.
Allahu akbar. Allahu akbar.
Àwọn jìnkù, àwọn àjẹ́ mímọ̀ ni wọ́n sì ń bẹ láyé ńgbà náà.
La ilaha illallah.
Bóun ṣe Adamu ti ríru wọn báwọn pè àwọn tó jẹ́ pé àwọn gan fúnra wọn, ìmọ̀ tí wọ́n gan mí níbi wọ́n jòkó sí, ìmọ̀ ń mí lára wọn tí wọ́n retí talẹ́ni tí wọ́n kọlu àwọn níbi mímọ̀ tí wọ́n kún tí wọ́n ń sẹ́. Bóun ni wọ́n ṣe wá sọ wọ́lẹ̀ fún Sheikh Adam? Bí ẹ bá jẹ́ pé àwọn náà rí nǹkan kan lára Sheikh Adam pé eléyìí àmì ẹ̀dá ni, gbogbo wọn sì fẹ́ràn wọn, sì fẹ́ràn wọn, wọ́n sì gbà fún Ọlọ́run lára wọn. Látara Sheikh Adam náà sì fẹ́ wọn, àwọn náà sì gbà fún Ọlọ́run lára tiwọn náà. Látara ìgbà fún ni bàbá fi láǹfààní àti lè sùn wọn pọ̀.
Allahu akbar.
Àwọn yìí kan náà wọ́n ń bá wọn Tìjàníyà ṣe, àwọn kan náà wọ́n bá ká ẹlòmíì wọn máa bá pátì méjì ṣe, àmọ́ bí ó ṣe dàrú yóò máa ṣe láàrin wọn, mùnàfíkì náà máa ṣe. Sheikh Adamu wọn ń ṣe Tìjàníyà, wọ́n ń ṣe Kàdíríyà, torí wípé inú àfa àwọn Tìjàníyà mẹ́mẹ́, inú àfa àwọn Kàdíríyà mẹ́mẹ́. Ó ṣe bàbá wa wò pé èmi ò wá ní ṣe mùnàfíkì láàrin, èmi ò sọ yín dọ̀kan ni. Ní tí Sheikh Adamu ṣe nù ni òun ní bẹ́ẹ̀ nù tíra yìí.
Hayakumullah.
Gbogbo ẹ̀ náà bàbá fẹnu wí, ẹlòmíì lè má gbà, òun ní ó jẹ́ ẹ̀ka nù tíra. Nígbà wọn pè wọn tí bàbá fẹ́ ṣe kẹ́límà ìfìtá ọ̀rọ̀ jalisa náà ma ọ̀pọ̀, àmọ́ ma kàlá sí àyíwá nahnu.
Wa nahnu usratu markaz at-ta'lim al-arabi.
Sheikh Adamu ní àwa tí a jẹ́ bíi markasu ta'lim al-arabi tá a pè yín síbẹ̀ yìí.
Qad tarbayna ala aydi aba'i sufiyyin.
Àwọn àfa òun sufi, àwọn ni wọ́n kọ́ wa ń kéwú, àwọn ni wọ́n sì tọ́ wa. Inú àwọn tọ̀ríkà ọ̀dọ̀ wọn láti kéwú, àwọn ni wọ́n bí wa, òun sufi ló bí wa, òun sufi ló tọ́ wa, òun sufi ló wò wa, òun sufi ló rè wa.
La ilaha illallah.
Wa ala aydi mashayikh sufiyyin min ahli tariqa.
Lọ́dọ̀ àwọn àfa òun sufi láti gba mímọ́, láti gba ọ̀làjú.
Wa hum alladhina rabbawna.
Àwọn ni wọ́n tọ́ wa.
Wa 'allamuna.
Àwọn náà fi mọ̀mọ́ wa.
Wa la nutibu nafsan bi dhammihim wa lawmihim.
Kọ̀ wá dáa fún wa, kò ní dùn má wa kọjá pé àmọ́ wa bú wọn. Kò Tìjàní ó máa bú Kàdíríyà, Kàdíríyà ó máa bú Tìjàníyà. Sheikh Adamu ní kò ní dùn má mi bẹ́ẹ̀, ní tí mo pè yín fún un ni. Nsọ àbá.
Wa idha wajadna minhum ma la nafhamuhu.
Tá a bá rí nínú wa Kàdíríyà àbí Tìjàníyà, tá a bá rí nínú nǹkan tí wọ́n ń sọ jáde lẹ́nu àbí nǹkan gbé lọ́wọ́, èyí tí ó bá yé wa tá a gbọ́ yé ń bẹ̀.
Imma an nu'awwilahu ta'wilan hasana.
Inú kí a bá wọn lọ níbẹ̀rẹ̀ pé ìtún àgbà lérò rẹ̀ báwọn kọ́ ilẹ̀ gbọ́n wọn yé ni, inú ká bá wọn lọ bẹ̀rẹ̀.
Aw nufawwida amrahum ila rabbihim.
Tá a bá rí wípé tá a bá ní ká lọ ń bẹ̀rẹ̀, kò ní lọ yọta kó tọ́lọ́run àti tànàbí àrọ̀rà filẹ̀ à ní bú wọn.
Wala nu'minu bima yukhalifu al-kitaba.
Àmọ́ nígbà tó bá ti khalafa ọ̀rọ̀ Ọlọ́run àti sunna nàbí inú tasawufu, èyí tó bá ti yapa sọ̀rọ̀ Ọlọ́run àti sunna nàbí inú ẹ̀ tí Adamu ní ànígbà wọlé, àmọ́ àní bú àwọn tó sọ tọ́ra ṣáájú wa ni wọn. Èyí tó khalafa nù mí bẹ́ẹ̀ nù tí wọ́n ṣe tó ṣe déédé mélòó la ti yìn wọ́n tán lérí èyí tó wọ́n ṣe tó dáa, tá a máa wá bú wọn lérí mistake wọn. Tí Adamu ní àní bú wọn, àmọ́ àní tẹ̀lé mistake wọn. Ẹ wo Sheikh Adam.
Wa ba'd.
Tí Adamu ní lẹ́yìn náà.
Faqad da'awnakum al-yawm.
Bàbá ni mo pè yín lónìí.
Ila awwali wajibin alayna.
Lérí nǹkan, lérí first compulsory, nǹkan tó compulsory mo pè yín fún báyìí.
Fi hadha zaman.
Lásìkò tá a wà yìí náà.
Huwa an nattahida amama at-tayyarat al-jarifa.
Àfi ká lọ lè ṣọ̀kan, torí àwọn tí wọ́n fẹ́ wó tàṣọ́wúfù, àwọn ń bẹ tí wọ́n ń wò wá, wọ́n fẹ́ ká scatter kún lè ráyè wọlé kún wo.
Wa amama at-tahaddiyat al-khariqa min ara'i al-hadama.
Inú àwọn ìròrí tí máa wó nǹkan Challenges tá à ń rí lára wọn yìí, a rí wípé wọ́n padà bàtà sọ́wọ́fù jẹ́ tẹ́ ẹ̀ bá ṣọ̀kan.
التي تهدم ما بناه الأولون.
Ọwá ńgbà Ọwá dé àbí òde ọlá wípé ńgbà tí àwọn tàdíyà ti yẹn padà dé lọ́dọ̀ àwọn sàlàfíà, tó padà dé tí gbogbo ẹ̀ wá di wàhálà, tó bá yẹ kó bá Kọ̀dírí àti Jáníà lórí àìṣọ̀kan tí nìzáwù ń bẹ láàrin wọn ni ìbẹ̀ wọn ti gbà wọlé, àmọ́ ìtẹ̀hádù ti dé kún tó dé.
ما شاء الله.
Ṣé Adamu ti pa ní èyí wọn kalẹ̀, bàbá ti lọ́la wípé àwọn kan ń bọ̀ wá lọ́la tí wọ́n fẹ́ wọ́ wọn yín lọ́wọ́, ẹ tètè dọ̀kan kalẹ̀ kún tó dé. Mọ̀ká ṣàfùn ní ṣé Adamu ara ká sùn.
حياكم الله.
Ó ti fi hàn wá pé tó bá dọ̀la, ó ti bá àwọn tàdíyà ti kan bẹ tí wọ́n kọlù yín tí wọ́n wo súfì tẹ́ ẹ bá sí lọ́kàn gbà náà wọ́n gẹ̀ẹ́tì yín àbíkẹ́ ilé sọ̀kan ní ṣé Adamu pè wọ́n sí jọ́nà.
من الآراء الهدامة التي تهدم
Min al-ara'i al-adama, inú àwọn ìròrí tí ba nǹkan jẹ́.
التي تهدم ما بناه الأولون.
Èyí tí ó máa pa, tí ó máa wó ní tí àwọn tó ṣáájú ti ma, tí ó wo gbogbo ẹ̀.
على التقوى.
Tó yẹ pé bẹ́ẹ̀ Ọlọ́run wọn gbé kalẹ̀.
من الذين يعرفون بفرقة الإزالة.
Lọ́dọ̀ àwọn tá à ń pè ní ìzálà, àwọn ìzálà ní sí Adamu wọn lọ, àwọn ìzálà yìí tí wọ́n bá dé, wọ́n àzálà gbogbo tọ̀rí kà máa yín lọ́wọ́, wọ́n bá gbogbo ẹ̀jẹ̀ máa yín lọ́wọ́.
لأنه إذا اقتتلت القطتان.
Torí wípé Ẹ wá wo ṣe Adamu, ṣe Adamu ìzàkátà láti lè kìtọ̀tà, bí olóńgbò méjì bá ń jà, ẹ wo ṣe Adamu, wọ́n ní bólóńgbò méjì bá ń jà lọ́wọ́ tí wọ́n ń dì mú.
على قطعة جبن.
Lérí kíta àjúbù ní bóyá wọ́n rí wàrà, ó ti bá wọn, wọ́n wá ń jà sí wàrà, olóńgbò méjì wọ́n ń lura wọn lérí wàrà.
فتعداهما أثناء ذلك فارات كبيرة.
Ibi wọ́n ti Ibi wọ́n ti ń jà lọ́wọ́ ni èkúté ńláńlá kan lòun bá dé, lòun bá jálù, yóò gbé wàrà.
فإنهما يتركان النزاع بينهما.
Èyí tí ó ṣẹlẹ̀ fọlọ́ngbò méjì ni wípé wọ́n fi ìjà lẹ̀ ná.
لتتألب على الفارة.
Wọ́n kọ́kọ́ kún èkúté wọn jẹ, wọ́n fa èkúté já, wọ́n wá jẹ, tó bá jẹ tán, wọ́n ẹsẹ̀ tó bá bẹ̀rẹ̀, ẹ jẹ́ akọ́ fìjà lẹ̀ ná, èkúté kan ní bọ̀ yìí. Ẹ wo ṣe kàdá, ẹ wo bá ń tún ké, bá ń tún ké.
قد دعوناكم اليوم.
Masali yẹn.
إذا اقتتلت القطتان.
Tí olóńgbò méjì bá ẹ wo ṣe kàdá, bólóńgbò méjì bá ń jà lérí wàrà wankasi.
على قطعة جبن. فتعداهما أثناء ذلك فارات.
Èkúté kan wá ń jáde bọ̀ wá, yọ wá gbé wàrà, yọ gbé wàrà mọ́ wọn lọ́wọ́.
فإنهما تتركان
Èyí tó dáa fún olóńgbò ni wípé àwọn méjèèjì ó kọ́kọ́ fi ìjà lẹ̀ ná.
لتتألب على الفارة.
Wọ́n kọ́kọ́ fa èkúté wọn fa ya, tán bá lálàsì rẹ̀ tán nípa àwọn ẹ̀sùn rẹ̀ tán, wọ́n ẹ̀sẹ̀ wá darí síbi wàrà padà. Èyí ò ní wípé olóńgbò tí ń bọ̀ wá jẹ tàṣọ́wùfù máa yín lọ́wọ́, èkúté tí ń bọ̀ wá jẹ máa yín lọ́wọ́ tí ń bọ̀ wá, ẹ fi ìjà lẹ̀, má jà. Tọ́ bá yẹ gbé tàṣọ́wùfù máa yín lọ́wọ́, tàṣọ́wùfù gbógun lọ, ẹ ní gbúrú ẹ̀ má ní gbogbo tí ń jẹ́lẹ̀ Yorùbá. Ṣé ká ẹ̀wọ̀n tí yàrá tí wọ́n yẹ gẹ̀ẹ́tì àwọn bàbá yẹn nù. Ẹ wo nǹkan. Wọ́n fi gbogbo àwọn àgbàgbà, àwọn Kàdírí àtàwọn Tìjàníyà, gbogbo wọn ni wọ́n pèsè bẹ́ẹ̀. Tí Adamu ní tí mo pè yín fún un.
إن أبناء المركز.
Tí Adamu láwọn ọmọ Markaz yíyà yìí.
فيهم من أتوا من آباء قادريين.
Ń bẹ nínú wọn náà tó wá kéwú lọ́dọ̀ mi tó jẹ́ ń pè yín nù, àwọn tó jẹ́ pé bàbá wọn Kàdíríyà ni wọ́n bẹ̀ yà yìí. Ẹ̀yin sì àwọn tó jẹ́ pé Tìjàníyà bàbá wọn bẹ̀ yà yìí, ẹ̀yin ò sì gbọ́ra yé, àwọn ọmọ wọn sì ń kéwú lọ́wọ́ tèmi yìí, wọ́n bẹ lọ́dọ̀ mi tán sọ̀rọ̀ ẹ̀ tán ṣe pọ̀ yìí.
ومن أتوا من آباء فالأبناء بالتالي نشأوا على تراث آبائهم.
Àwọn ọmọ kọ̀ọ̀kan sì ní eré ogún àwọn bàbá wọn náà ni wọ́n mọ̀ mọ́lé. Kéwú tán wá ké, wọ́n fẹ́ fi bíwùdì Tìjàníyà ni. Kéwú tán wá ké, wọ́n fẹ́ fi bíwùdì Kàdíríyà ni. Èmi wọn kọ́ wọn kéwú, wọ́n ti bá ìgbà mu, ẹ̀yin ti fún wọn ń tà sọ́wúfù, wọ́n wá pa méjèèjì pọ̀, wọ́n wá di kan.
والآن نحن على استعداد لعيد الأربعين.
Bàbá ní nísìnyí báyìí. Àwọn múra tá a bẹ̀rẹ̀ ìdù 40 years tá a dá Markaz yìí lẹ̀ báyìí.
المركز. وسوف يحضر العيد عدد من رجال الصوفية.
Ya'duru lè àyídà.
يحضر العيد.
Ẹ̀hẹ́n, mafulu nìyẹn.
عدد من رجال الصوفية.
Mafulu mọ̀kádàmù nù. Àbí mọ̀kádàmù kọ́ tọ̀ ẹ̀ fáìlì rẹ̀ ẹ̀ kílẹ̀ pé.
رجال الصوفية.
Yahaduru àdàdà.
يحضر العيد عدد من رجال الصوفية.
Yọ̀dà fún ọ, ya'duru lè àyídà. Wọ́n wà bí ìdù yìí tá a fẹ́ ọdún tá a fẹ́ ṣe yìí, àwọn àìmọye àwọn àfa ní ibùyọ oòrùn àti ibùwọ̀ oòrùn náà wọ́n fẹ́ wá.
من الشرق والغرب. فيجب أن تستقبلوهم بالترحاب.
Ó wá dáa kí gbogbo yín kẹ́ ẹ papọ̀, kẹ́ ẹ bá ń wẹ́kọ̀ mú wa, ẹ̀yin lẹ́ẹ̀ bá ń gbà wọ́n lálejò.
ولا يتم.
Ẹ bọ́jà Adamu àti Tìjání àti Kàdíríyà, ẹ̀yin náà ń tèmi láwọn méjì ẹ̀yin láwọn tí lọ́ọ́ lè pè fún wọn bá ń pàdé wọn, ẹ̀yin Tìjání àti Kàdíríyà, ẹ̀yin lẹ́sìn jalè bọ̀rọ̀ yìí.
ولا يتم إلا بالاتحاد.
Kọ̀ wá sí ń tẹ́lẹ̀ bá ń gbà wọ́n lálejò tẹ́ fi wẹ́kọ̀ mú wọn tẹ́ àfi kẹ́ ẹ ṣọ̀kan. Ẹ wo sí Adamu ti yanjú ọ̀rọ̀ Tìjání àti Kàdíríyà.
فاتحدوا.
Tí Adamu ní ẹ ṣọ̀kan o, wọ́n dúró bàbá ìkọ́wò bàbá nu kẹ́límà bàbá nu tí wọ́n ń kà àti gbogbo wọn náà bára balẹ̀ gbọ́, bàbá ní ẹ ṣọ̀kan o.
على البر والتقوى.
Lérí bẹ̀rù Ọlọ́run àti dáadáa.
لهذا العيد.
Fún ìpalẹ̀mọ́ yìí tá a fẹ́ ṣe yìí o.
ولما بعد العيد.
Tá a bá tún parí ẹ̀ tán, ẹ gbọ́dọ̀ jàmọ́, ẹ jẹ́lẹ̀ yọ jẹ́ ní tí ó pa yín. Bàbá ní wasalamu alaykum. Bàbá lọ́rọ̀ tó fẹ́ sọnù ni bàbá ju máìkì lẹ̀.
ثم.
Tẹ́lẹ̀ bàbá ju máìkì lẹ̀, ọ̀rọ̀ ìdùn tún wá bẹ̀rẹ̀. Ọ̀rọ̀ wa di wípé ẹni ó jẹ́ tọ́nàbà gbogbo Kàdírí àpáta ní gbogbo tí ń jẹ́lẹ̀ Yorùbá, òun ni bàbá wa àgbà Sheikh Muhammad Mimasa. Àwọn ni wọn Sheikh Muhammad Mimasa ni orúkúnù kan inú Sheikh Ndaza láti mùrídìí àfàǹdà ni wọn, khadimu àfàǹdà ni wọn pera wọn.
حياكم الله.
Àbí.
حياكم الله.
Malam Muhammad wa Abdul Aziz al-Khadimani li Sheikh Salati. So afa mi masa, àwọn ní sọ lẹ́ẹ̀kan wípé àwọn tí ìmọ̀ ń mí lára wọn tán bá jòkó, ìmọ̀ wọn máa kùn lára wọn, iná ni wọn tó lè kéwú wájú wọn kọ́ lọ. Sheikh Adamu wa ni ẹni tí wọn náà bá gbogbo àwọn Kàdíríyà nù ni.
ثم جاءت كلمة الأستاذ إبراهيم.
Ìlkọ́wù tí wọn náà wá dé, ní táwọn náà wá kọ́ wá, àwọn abẹ́rẹ́ sí sọ tí wọn.
القادري.
Ẹ ṣé omi masa lọ́jà gbọ́rọ̀ Al-Qadiri.
قال.
Àwọn wá bẹ̀rẹ̀ sí ka speech tiwọn, sí speech náà kẹ́ ń pè, àwọn náà wá ka speech.
الحمد لله.
Wọn lè adúgbò fọlọ́run.
والصلاة والسلام على رسول الله وآله وصحبه وسلم تسليما. أما بعد.
Lẹ́yìn náà.
فيا أيها الرئيس.
Fàyà ayọ̀ arrais, ìwọ Sheikh Adam tó kó wájọ akíọ.
ويا أصحاب الفضيلة
Gbogbo ẹ̀yin àfa ńlá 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 tẹ jòkó tí ṣe Adama pè, àtàjì Adama pè, wọ́n ti máa pè ṣe Adamu ajì Adam.
فيا إخواني المقدمين.
Àti gbogbo ẹ̀yin ọmọ ayá mi tẹ́ ń jẹ́ mọ̀kádàmù kádàmù tẹ́ pé sí àyè, àti gbogbo ẹ̀yin kòlàfà àlífà àlífà, gbogbo yín náà mo kí ṣé omi má sàwí bẹ́ẹ̀.
السلام عليكم ورحمة الله وبركاته.
Wọ́n làwọn kí yan ìkẹ́ Ọlọ́run kọ́ máa bá yín.
فإنه يسرني أن أتكلم بالنيابة عن القادريين
Bàbá mi má sá ló dùn máa wọn. Ipe mi ni gbogbo Kàdíríyà ní kí n kọ́ nǹkan wá kí n sì sọ̀rọ̀ on behalf gbogbo Kàdíríyà.
في هذا الاجتماع العظيم.
Ní ibi àkójọpọ̀ tá a wà tó tóbi.
وإني أشكر الله تعالى على أني كنت واحدا من الحاضرين.
Àwọn dúpẹ́ fọlọ́run. Ipe àwọn jẹ́ kan nínú àwọn tó present yín yà yín lónìí.
وأريد أن أذكركم أن الدعوة إلى هذا الاجتماع
Mo fẹ́ rán yín létí wípé pípè tí wọ́n pè wá síbi mọ̀tàmárù yìí, conference yìí o.
ليست بدعة من شيخنا.
Jẹ̀dídà. Ẹ kìí sàkọ́kọ́ tí ọkọ̀ kìí ṣe bídíà àtọ̀hún o, laysa bid'atan jadida, kìí sàkọ́kọ́ tí ajé Adamu ọkọ̀ pè wá rè o.
وليست خاصة باليورباويين
Kìí jẹ́ pé àwọn Yorùbá nìkan náà ni pípè yìí bá wí o.
بل هي عامة لجميع المسلمين.
Gbogbo mùsùlùmí ayé tí ń jẹ́ Kọ̀díríà Tìjàní àpáta ní ṣe Adamu pè.
وأول ما دعا إليه الشيخ آدم عبد الله الإلوري كان في عام 1948.
Àkọ́kọ́ èyí tí ṣe Adamu ọkọ̀ pè wá fún. Ó ti kọ́ pè wá fọ́kàn rí o. Ní 1948 lọ́kọ́ pè wá fọ́kàn rí, ó pè wá.
حيث نشر كتابه الدين النصيحة.
Nígbà tó ṣe tíra rẹ̀ tí wọ́n pè ní àdínú nàṣíyà, ó pe gbogbo Kàdíríà Tìjàníyà, ó ní abáwọn ó ní tóun ṣe èdè tóun fẹ́ fi gbé iṣẹ́ àwọn àgbàlagbà lárugẹ. Ó ti kọ́ pè wá fún yín.
ثم سافر إلى بلاد الشمال.
Ajé Adama tó wá lọ bí wọ́n ti pè wọ́n ń jọ́ náà nù ní Ọlọ́run kò fèrè jà wá.
Àmín.
Wọ́n tó wá lọ sí ìlú ó lọ sí nọ́ọ̀tì ilẹ̀ Haúsá náà.
شمال. ليجتمع ليجتمع بالإخوان القادريين.
Ọlọ́ba àwọn Kàdíríyà ti bẹ́ẹ̀ àtàwọn Tìjàníyà. Ẹ̀wòsí Adamu tí ń ṣe wàhálà kí lórí ọ̀rọ̀ Tìjàníyà àti Kàdíríyà tí Adamu tó ń ṣe wàhálà kí lórí ẹ̀. Torí kíni? Torí wípé àwọn ìsáàlà yẹn wọ́n fẹ́ dìde tàṣọ́fù, wọn sì fẹ́ bájà tàṣọ́fù àwọn alẹ́ nìkan kan ṣoṣo tó lè kojú wọn sí Adamu nìkan ló wá dìde.
Allahu akbar.
Babalande ni wọ́n lọ káàkiri ti tàṣọ́fù nínú yìí tẹ́lẹ̀ kójú ọ̀nà tí mímọ́ kéwù là ń sọ tẹ́lẹ̀, ojú ọ̀nà Sufi tún rè.
Ilẹ̀ Haúsá sì làwọn ìsálà yẹn ti.
Ilẹ̀ Haúsá ní ìsáàlà yìí ní Kaduna. Ó ti bá ibẹ̀ wọ́n ti dìde. Ok, bàbá fẹ̀kẹ́ wá lọ bẹ̀, wọ́n lè bá wọn Tìjàní àtàwọn Kàdíríyà bẹ̀ láti lè sọ fún wọn wípé ọ̀nà tẹ́gbà tí wọ́n fi ní wòye rè.
ثم كانت دعوته الثانية 1976.
Pípè tí ó wàá pè wá lẹ́ẹ̀kejì 1976, ó tún pín wa pè lẹ́ẹ̀kejì nígbà tó lọlẹ̀ Haúsá, tó wo àwọn mistake wo ní ń bẹ lọ́dọ̀ àwọn Tìjàníyà, mistake wo ní ń bẹ lọ́dọ̀ àwọn Kàdíríyà, ibo wọn ti ṣàṣejù, ibo ló ti lé, ibo ló ti dí, abẹ́yanjú ẹ̀. Àbájáde tí wọ́n wá darí, wọ́n wá ṣe tíra Rọ́fù Subahat.
حيث جمع بين القادريين والتجانيين.
Wọ́n wá kó Kàdíríyà Tìjàníyà, wọ́n kó wọn kànjọ́ náà báyìí náà.
للرد على فرقة الإزالة.
Wípé tọ èyí tí mo pè yín fúngbà wọn darí nu o, wọn darí tí wọn ti rí gbogbo àṣírí ìzálà, wọn sì rí ti Kàdíríyà Tìjàníyà, wọn darí, wọn pè gbogbo Kàdíríyà Tìjàníyà tí ń bẹ ńlẹ̀ Yorùbá, wọn wá kó wọn jọ ń jọ náà 19 kìíní, 19 kìíní?
1976.
1976. Wà tọ̀ èyí tí mo pè yín fún ni wípé ìsáàlà owó yín, ẹ̀yin Kàdíríyà ẹ má dákẹ́, ẹ lè kọ́ nǹkan kan wá tẹ́ fi defend Kàdíríyà yín. Ẹ̀yin Tìjàníyà, ẹ lè kọ́ nǹkan kan wá tẹ́ fi defend Tìjàníyà tó fi máa wípé ẹ máa ń tẹ́ ń ṣe, ẹ sì máa ń tẹ́ ẹ gbé lọ́wọ́ ká ṣe rọ́dùn fún àwọn ìsálà yìí.
التي كانت تستتر وراء جماعة النصر الإسلام بكادونا.
Àwọn tí wọ́n fara pamọ́ sábẹ́ Jama'a Nasrul Islam Ní Kaduna. Abẹ́ àṣẹ gbogbo nǹkan wọn wá kọjọ ní baba Sheikh Adamu wá kójọ, òun náà wá sọ di Rọ́fù Shubahat fíìmà fil Qadiriya wa Tijaniya min shatahat. Tíra tó wá jáde ńjọ́ náà níbi ìkójọpọ̀ ọjọ́ náà, tíra wọn ni.
وكتب شيخنا
Èyí wọn lẹ́bi àbá Sheikh Mimasa ní sọ́ba ó ti bá wọn àbá wa Muhammad Mimasa wọn ní sí Adamu kọ́.
مقدمة لهذا الكتاب.
Mọ̀kọ́dìmọ̀ tí sí Adamu kọ́ síbi tíra Rọ́fù Shubahat yìí o.
فيها من البيان الشافي.
ما فيها Àwọn àlàyé tó ti pé téèyàn ò nídìí nǹkan kan mọ́. Mọ̀kọ́dìmọ̀ rẹ̀ lásán ó ti yanjú ọ̀rọ̀ gbogbo tí ń bẹ ńlẹ̀ pátápátá, ó ti parí gbogbo nǹkan ká tó pé tí ń bẹ ńlẹ̀. Mọ̀kọ́dìmọ̀ lásán, àbá mi máa ní mọ̀kọ́dìmọ̀ rẹ̀ lásán ti yanjú gbogbo ọ̀rọ̀, kò nídìí káwọ́ tó nǹkan kan mọ́. Àmọ́ ọ̀sàfẹ́ kọ́wọ́ tiwa náà wà ń bẹ̀ ni.
وهذه
Ẹ wo nǹkan torí ń bọ̀ torí kíkà dìrí àmọ́ bá wo ní sí Adamu fi ṣe wàhálà tó báyìí.
Tìjàní àwọn bá wò.
Kí Tìjàní àmọ́ bá wo sí Adamu ṣe wàhálà tó báyìí. Àbá mi máa sá wa ní.
هذه هي الدعوة الثالثة.
Ẹlẹ́ẹ̀kẹta tí ó wàá pè wá rí o.
إلا الاتحاد من الشيخ المذكور.
Ẹlẹ́ẹ̀kẹta tó wá pè wá yìí tó lóun fẹ́, ẹni ó pè wá lákọ̀ọ́kọ́ tó ṣe tiwa torí wa ni, ó pè wá lẹ́ẹ̀kejì torí tiwa ni, ó wá pè wá lẹ́ẹ̀kẹta, ó wá ní ká ṣọ̀kan ká so wọ́pọ̀.
فعلينا نحن الإخوان المدعوين
Èyí tó wá kù fáwa náà, àwa tí gbogbo àwa Tìjàní àti Kàdírí àtàjà Ádámù pè wá lónìí, àbí ká gbọ́ ohun tó wí fún wa o, ká sì tẹ̀lé o, ká sì ṣiṣẹ́ pẹ̀lú tí ó sì wá láǹfààní, torí wípé òun náà ti ń ṣiṣẹ́ Kàdírí àti Tìjàníyà, ó ṣiṣẹ́ tàṣọ́wùfù lápapọ̀, ní tí ń bá wa yanjú rẹ̀ tá a sì bẹ́ńsẹ́ ń bọ̀ àbá a bẹ́ńsẹ́ ń ṣe yanjú ẹ̀, ń sì ń jíjà wa lọ́lọ́hùn.
أن نسمع ونطيع ونعمل
Tí Ádámù jòkó sáwí o, wọn àjòkó sáwí o, bàbá òní mùrídìí o, tí Ádámù òní mùrídìí ayọ̀kan o, wọn àjòkó tàṣọ́wùfù o, ojú ọ̀nà akakọ̀ máa ń kéwù ni bàbá mú káyìí ṣe wá sí káyìí kọtíra ó ti bá wọn àmúni ẹ̀ ní wo bí mo ti dìde, ẹ̀ ní wo ogun àwọn bàbá mi.
علينا أن نسمع ونطيع.
Wọn ni ẹjá wa náà ya tẹ̀lé sọlọ́hún fẹ́ kásọ̀ kan ni ẹ̀yin Tìjàní Kàdí ẹjá àdọ̀ kan lónìí.
وينفع أبناءنا في الدنيا والآخرة.
Àtẹ̀yí tí ó sàǹfààní fáwọn ọmọ wa láyé àtàkìyàmà.
والسلام عليكم.
Àwọn jùmọ̀ ìkìlẹ̀ tí ó Muhammad Mimasa tí wọn àwọn jùmọ̀ ìkìlẹ̀ nígbà ya wọn ní tọ̀ èyí tó kù ẹni tí ó bá wa sọ̀rọ̀ nísìn, òun lẹni tó ná bá Tìjàníyà, wọ́n sọ̀rọ̀ bí hafu Tìjàníyà ní wọ́n á fún bàbá wọn Ali Jabata.
Ṣé mo mọ̀ mi máa
La ilaha, àwọn náà tó bá jòkó lẹ̀, ìmọ̀ máa ń mí lára wọn ni, ìmọ̀ máa dún lára bàbá wọn Ali Jabata sọ ibùdó hadith, ìmọ̀ máa ń mí tí ó máa retí ta ní ọkọ̀ lùmí lára tiwọn náà.
Wọ́n bá tún gbé máìkì fáwọn náà.
ثم جاءت الكلمة من الإمام علي جبتا نيابة عن
Wọ́n ní káwọn náà sọ̀rọ̀ nípa ti on behalf wọn Tìjàníyà.
وقال الحمد لله والصلاة والسلام سيدنا محمد وآله وصحبه أجمعين.
Àwọn náà pé wọ́n láwọn dúpẹ́ fọ́lọ́run. Ìkẹ́ Ọlọ́run kó máa bá Ànábì Muhammad. Náà lẹ́yìn náà ẹ rí ìkójọ tí a ṣe Ádámà pè wá fún yìí.
أما بعد فإن هذا الاجتماع كانت على سنة سيدنا مولانا وقائدنا محمد رسول الله.
Ojú ọ̀nà Ànábì ló pè wá fún.
فإن الإسلام
Torí pé Islam, bàbá wa Ali Jabata àkọọ́lẹ̀ tí wọ́n nù ni wọ́n ní torí pé Islam Ibẹ̀ lẹ́ẹ̀tì mọ báwọn bàbá àtànáà náà ti ya nǹkan níbi kéwú tí gbogbo wọn tó wá pa wọ́pọ̀ wá sọ wọlé fún Sheikh Adam.
قائم على ثلاثة أمور.
Torí mi àbá sọ wọlé bọ́ọ̀lù sáwọn àfa àtàwọn sọ wọ́n ṣe pè ní káàfà kan wá lóun ó pè wọn, àmọ́ wọ́n rí pàníyàn Sheikh Adam da, wọ́n rí pé ìmọ̀ rẹ̀ yìí kì í jẹ́ kó fẹ́ fi takò wá, ó fẹ́ fi kún tiwa ni àìsọwọ́lẹ̀ fún náà.
فإن الإسلام قائم على ثلاثة أمور.
Islam Nǹkan mẹ́ta náà ló dúró lé lérí.
هي الإسلام الإيمان والإحسان.
Islam ń bẹ, iman ń bẹ, Ihsan ń bẹ.
ولا يتم الإسلام بواحد أو اثنين ولكن بثلاثة جميعا.
Islam ò lè pé pẹ̀lú ẹyọ kan àbí méjì mi lásán. Àbí kárí mẹ́tẹ̀ẹ̀ta kó tó kó pé. Bàbá wa Ali Jabata náà ni wọ́n sọ bẹ́ẹ̀ tí wọ́n bí Mọ́lá Muhammad Jabata tí ń bẹ yìí.
لهذا كنا ولا نزال على شريعة الله.
Torí eléyìí Bàbá wa Ali Jabata ní pẹ̀lú ògùn Ọlọ́run a ní fi ojú ọ̀nà ànábì ilẹ̀ bá ti máa tọ́ náà nù ni.
فنحن نشكر أستاذنا الذي دعانا إلى الاجتماع
Àwa kí àlùfáà wa gbà Sheikh Adamu nù èyí tó pè wá fún kọ́nfúrẹ́nsì yìí, akí wọn púpọ̀ láàrin tọ̀ríkà méjèèjì, ó sì kọ́ àwọn méjì pọ̀, ó sì àwọn jìnkò jìnkò méjì, ó sì kọ́ àwọn méjì, ó sì kó wa pọ̀ sójú kan náà.
بين أهل الطريقتين الاتحاد على العمل
Torí pé ká lè fọwọ́sowọ́pọ̀ lórí iṣẹ́.
وعلى تنظيم أمر استقبال الضيوف
Ká sì lè ṣe ètò bí a ṣe kó pàdé àwọn àlejò kó lè kétò òun lè dáa, wọ́n má fojú tí ọ̀dà wò wá.
سوف يأتون من بلاد العرب
Àwọn tí ń bọ̀ láti Lárúbáwá tó ń bọ̀ wá ní Masad, Baghdad, Mauritania, àwọn bọ̀ ń bẹ̀.
وبغداد وموريتانيا. أطال الله حياتنا
Ẹ̀wọ̀n kẹ gbogbo bí táwọn afá ti ń bọ̀ jọ náà, Ọlọ́run mọ́sá jẹ́mi wọ́n máa bẹ àtẹ̀mí Sheikh Adam títí tí èròǹgbà wa ń tá a fẹ́ tí ó fi dúró lérí ìbẹ̀rù Ọlọ́run àti dáadáa.
وحياة شيخنا حتى تتم إرادتنا ثم وضع الداعي رسالة لطيفة فيها حياة علماء القادريين والتجاريين. ومن هنا تكلم الشيخ بشر العبادي الإيلوري.
Ẹ mọ̀ ń bọ̀ wá wà mí ní hadha takallama Sheikh Bashar al-Abadi al-Ilori, jaddu bàbá wa Sheikh Abdulhamid Bashar, bàbá wa Bashar Lágbàjì ni wọ́n jẹ́ jaddu bàbá wa Sheikh Abdulhamid Bashar tóní.
تكلم.
Àwọn náà wá sọ̀rọ̀ àwọn afa àwọn náà àjẹmọ̀ ni wọ́n, àwọn náà wá mú àwọn agbẹ́mọ̀ ẹ̀kẹ́ fáwọn náà, àwọn náà sọ̀rọ̀.
وقال إن جمع أهل الطريقتين
Ní táwọn wí ni pé bàbá wọn ní ká kó àwọn àtọ̀rí ikọ̀ méjì. Ẹ̀wọ̀rọ̀ tí bàbá wa Bashar Lágbàjì sọ, wọ́n ní Sheikh Adama, wọ́n ní ẹ̀yìn yẹn mo fẹ́ kẹ́ ẹ fojú ojú yìí wò, ká kó tọ̀rí ìka méjèèjì pọ̀ sójú kan náà níjòkó kan náà tí wọ́n yé pàdé pọ̀ bẹ́ẹ̀.
مجلس واحد من الصعوبة
Bàbá Bashar Lágbàjì ní inú tó lágbára tó lé ní pé kò sí ẹni ó lè rírú ẹ̀ ṣe, ọwọ́ akó Kàdírí àti Tìjàníyà pọ̀ sójú kan náà, pé kò sí ohun tó lè ṣe. Walakinnahu
يسير على من يسر الله له.
Àmẹ́ni tọ́lọ́run bá ṣe gbogbo nǹkan rọ̀ fún yóò rọrùn fún. Bàbá náà ní adi Adama, Ọlọ́run ṣe nǹkan rọ̀ fún ọ púpọ̀, ó sì kó àwọn jìnkò jìnkò Kàdírí àti Tìjàníyà, ó sì kó wọn pọ̀ sójú kan náà tí ò rí bẹ́ẹ̀ rí. Wọ́n ní kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀ rí pé kò sí ohun tó lè kó wọn jọ bẹ́ẹ̀.
لهذا يجب أن ندعو الله لصاحب الدعوة
Bàbá nítorí bẹ́ẹ̀ àbí ká sọ̀rọ̀ àtọ̀rọ̀ àdúrà fún Sheikh Adama yìí, Ọlọ́run jẹ́ mi wọ́n gùn, kálàfíà ó sì jọba nú ayé wọn.
وطول العمر والصحة كما يجب أن ندعو لأرواح علمائه الذين ذكرهم في هذه الرسالة.
Bẹ́ẹ̀ ni ká tọrọ fún gbogbo ẹ̀mí àwọn àfáà rẹ̀ tọkọ àwọn tí wọ́n dákọ̀ nínú àwọn tíra yìí. Ṣé ọ̀hún náà tó wà?
رفعت رفعت الحديثة الأولى.
Rufi'ati Jílísà alákọ̀ọ́kọ́ wọ́n fẹnu rẹ̀ kò bí wọ́n parí jílísà àkọ́kọ́ sínú kó tó di jílísà ẹlẹ́ẹ̀kejì báàdà zuhuri, kó tó wá tún di jílísà ẹlẹ́ẹ̀kẹta kalimatu Sheikh Muqaddam al-awwal. Ó ti bá jílísà zàlísà, gbogbo àwọn tó sọ̀rọ̀ ńbẹ, àwọn àfa pọ̀ tí wọ́n sọ̀rọ̀ ńbẹ. Kódà bá Sheikh Dawud Alfa ńlá, àwọn náà sọ̀rọ̀, gbogbo àwọn àfa sọ̀rọ̀ ńbẹ. Èyí ti èyí ọdún lẹ́gbẹ̀ẹ́ kan báwọn.
حياكم الله.
Bí Mawlana Sheikh Adamu ti ṣe lórí ọ̀rọ̀ Tìjàní àti Kàdíríyà, ṣé gbogbo orí táwọn wí náà ní sìn sáà ń rà fún wọn ni?
Àti Kàdíríyà.
Síbi nǹkan tó ṣẹlẹ̀ ni?
Wọn ò torí nǹkan kan ṣe ní tìtorí kárí.
Wàláhì, wọn ò torí nǹkan kan ṣe, torí kálí jọ kan iná Sheikh Adamu fi ṣe. Ó ti wọ́n sì sọ̀rọ̀ ka ẹ̀ èyí tí wọ́n sì sọ fún àwọn tó jẹ́ Kàdíríyà bàbá àti Tìjàníyà, àwọn mẹ́fẹ́ kọ́ méjèèjì, bàbá ní nasihati ila ulama il Qadiriyya wa Tìjàníyà. Bàbá ní àsọ́lẹ̀ mi ni ó wá sí mo fẹ́ ṣe fún yìí, ẹ̀yin àfa Tìjàní àti Kàdíríyà.
أن يهتموا بالفرائض أولا.
Ẹ kọ́kọ́ lọ lè kó ọ̀ràn yẹn Ọlọ́run lẹ́kàn, ẹ kọ́kọ́ ọ̀ràn yẹn Ọlọ́run lẹ́kàn. Ẹ má jẹ́ Súfì ọgbà wákàtí márùn-ún, kó má gba àwẹ̀, kó má gba gbogbo nǹkan lọ́wọ́ yín. Òun ni first thing tẹ́ kọ́kọ́ lẹ́kàn o.
ثم بالنوافل
Lẹ́yìn náà, ẹ kó àwọn náfìlà, iṣẹ́ eré náfìlà lóru, àdúrà, gbogbo ẹ kó ẹ kó ẹ kó ẹ kó ẹ kó wọn náà lébẹ̀.
ثم بالتعليم ثالثا.
Ẹlẹ́ẹ̀kẹta ni ẹ wá lọ lè gbìyànjú kẹ́ ẹ máa kọ́ yàn kéwú. Ẹ̀yin Kọ̀dìrí àti Tìjàníyà, ẹ máa kọ́ máa ń kéwú. Ẹ má jẹ́ tàṣàwùfù ọgbà kọ́ máa ń kéwú lọ́wọ́ yín o, tọ́ra àwọn ọmọ tẹ́ ẹ bá fún tàṣàwùfù tó wọn bá nímọ̀, tó bá dọ̀la àwọn ni wọ́n padà dànù o. Ṣé kàdámù sọ bẹ́ẹ̀?
وأن يجتنبوا الغلو
Ẹ sì jìnnà sí àgùlù wàṣejù, ẹ má jáṣejù ọ̀pọ̀ àbí ìkọjá àlànà ẹ̀sìn.
وتجاوز الحد في
Bàbá ní ẹ lọ sọ́ra o.
ولا يحمل الناس جميعا على طريقة واحدة في التصوف.
Ẹ sì gbọ́, wàlá yuhmal la yuhmalu nasu jami'a.
Jami'a.
A lè gbé ẹnìkan ṣoṣo sójú gbogbo ayé sójú ọ̀nà tọ̀ríkà kan, ká ní Kàdíríyà gbogbo ayé ó ṣe, àbí ká ní Tìjàníyà gbogbo ayé ó ṣe, rárá o, ẹ pín náà ni. Náà bàbá wa ń sọ yà yín pé wà nasihati ila jami'.
ونصيحة إلى الجميع
Ìmọ̀ wa ń ṣe àsọ́ọ̀lẹ̀ fún gbogbo tọ̀ríkà méjèèjì.
أن يتفكروا في شأن الاستغاثة
Ẹ lọ lè ronú pa ọ̀rọ̀ ìsìgáṣà.
بنحو
Torí gbà náà àgísùn Abdul Qadir, àgísùn sí Abdul Tijani, yàtọ̀ Abdul Qadir àgísùn nígbà náà ṣé kàdámù ẹ lọ ronú o.
Fa inni.
Torí èmi Adama.
Lam ajid fi kutubi hadith wa tarikh.
Bàbá ní gbogbo kútùbù tíra àdìsí àti tíra àtàn ìbá pàdé ń bẹ̀ rí.
Anna wahida min
Ipa ẹnìkan nínú àwọn sábẹ́ àbáwọn tábì.
Qala agisni ya
Ọwọ́ à ń sọ pé àgísí ya Rasulullah sí Adamu láwọn lẹ́yìn gbàtà ànábì kú tán sí Adamu láwọn òrírí o.
Wa ma lam yakun ahadun li.
Ntẹ́nìkan ọba wa sọ fún ànábì kún ní àgísí ya Rasulullah, a gbọ́dọ̀ sọ fún wòlíì kan pé àgísí ni o.
Wa man ittaqa shubuhat.
Ẹni tí ń bá ń bẹ̀rù dàrúdàpọ̀.
Faqad istabra li dinihi wa irdihi.
Kó yá jùlẹ̀, kó jùlẹ̀, kó sọ ìrìdí rẹ̀ àti ẹ̀sìn rẹ̀.
Wa man ja'ala al-istighatha kat-tawassul.
Ẹni bá yẹ sọ ìsìgáṣà kápẹ́ àgísí ní lágbájá ká tọ́ba yìí lọ lè sọ di Tọ́ba yìí lọ fi ṣe déédéé tàwa sùlù wípé mo fọlọ́ alágbájá bẹ́lọ́hùn ṣé Adamu ní ìyàtọ̀ ń bẹ láàrin mo fọlọ́ ànábì bẹ́lọ́hùn àti ànábì ràn mí lọ́wọ́.
Kàtàwásùl. Falyati bin-nafsi.
Kóńtọ̀ wọn múná sí wa bàbá ta ko istigasa ẹ̀rí kan wọ́n sọ́njọ́ náà wípé àwọn kan bẹ tí wọ́n gba istigasa wọlé nínú àwọn ṣíà àyíbẹ̀kọ́, nínú àwọn tó sì jẹ́ àwọn oṣù náà, àwọn kan gba istigasa apá kan wọlé pé a lè ṣe istigasa pẹ̀lú àyà, àmọ́ a lè ṣe pẹ̀lú àmúwàt. Àwọn kan gbẹ̀tọ́ ní àti àyàwó àti àmúwàt wà gbọ́dọ̀ ṣe istigasa. Nínú àwọn tí wọ́n wá ta ko istigasa pẹ̀lú àwọn àmúwàt, ká máa wípé òkú tó bá ti kú kó wá ràn mí lọ́wọ́, ṣáàtò kárí àgísù lè ṣe ká Ádámù ní àwọn orí ẹ̀rí fún ẹni bá rẹ̀ fún kọ́mẹ́rì ọ̀hún wa. Àmọ́ gbàtà àti rẹ̀rí fún ẹ̀rọ lórí ẹ̀wọ̀ ẹ̀yọ̀ yín kó nù tasawufu ṣe mọ̀ pé sufi ni wọ́n n tó tún jẹ́ mistake ń bẹ tí wọ́n rí pé kò bá sẹ̀rí àmú ṣé ká Ádámù mú jáde, wọ́n sì Àjàsà tàwásù, wọ́n sì Àjàsà sàfà, wọ́n Àjàsà rẹ̀ sàfà àbìnàbí àti tàwásùlù. So ọ̀rọ̀ pọ̀ ń bẹ tí Sheikh Adam ẹ fi máa wí pé bí bàbá ti ń defend ka ìtìjà ẹ̀ tasawufu, wọ́n sì ń tún sọ bí tí tasawufu kù sí láti pé kí wọ́n yọkù mẹ́. So bí lánàá Sheikh Adam ti rí àti wàhálà tí wọ́n ṣe àti gbogbo dáwùrù wọn nípa hawla tasawuf wa sufiyyin bó ti rí nù ni. So eléyìí jẹ́ àmà wípé al-Allama al-Ilori mawsu'iyyu ni wọn.
Òkẹnu.
Bàbá kẹnu pọ̀, mawsu'iyyu ni wọn, bàbá kẹnu púpọ̀. Ó ti bá wọn ala kulli fanni faddala Allahu fannahu. Wọ́n lọ mọ́sá wọlé anabi wa Muhammad. Ibi tá a dúró sí, ibi tá a dúró sí pẹ̀lú ògùn Ọlọ́run, a tún rìn bẹ́ẹ̀ tó bá di ọjọ́ Friday. Ẹ̀rí pé mo Friday pẹ̀lú ògùn Ọlọ́run, ọ̀rọ̀ ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ àwọn àfa ilẹ̀ Yorùbá láti yàyín délẹ̀ Yorùbá nípa ọ̀rọ̀ ìkómọ, òkú ṣíṣe, abadari maka àjọyọ̀, gbogbo nǹkan nípa rẹ̀ tí Sheikh Adamu lọ sílẹ̀ Lárúbáwá ní conference ńbẹ̀ ní Rabita Alamil Islami, òtí èyí tí wọ́n kọ́ lọ láti fi defend gbogbo àwọn bàbá yẹn tí wọ́n ń ṣe wọn pé ìtàn ṣe wọn ẹ fi wálẹ̀ ni o.
Owó kùnà.
O ti bá àwọn gbowó kura lóde, à ń gba tàbárùà, à ń ṣe lọ́ntì, à ń ṣe gbogbo orú nǹkan, à ń jẹ, à ń gba, à ń ṣàdúrà bí òkú, à ń gbowó, à ń ṣàdúrà kó máa ń gbowó, gbogbo orú nǹkan ni Sheikh Adamu defend, wọ́n defend yẹ. So ní táti fi defend rẹ̀ pẹ̀lú mímọ̀ ni ó sì wà lákọọ́lẹ̀ pé ẹ fún wọn lẹ̀ bí wọ́n ṣe ń ṣe ni o, ẹ ní kó gìbò wọn pé kó filẹ̀ torí kò sí nǹkan mìíràn tẹ́ fi rọ́pò fún wọn. O ti bá wọn ń bẹ nù kìíní pẹ̀lú ògbọ́n á débẹ̀ níbi èyí tí ń bọ̀. Tá a bá parí ẹ̀ ní hálùkọ̀ tí ń bọ̀, á forí rẹ̀ ṣe, á fi rí ẹ̀gún bì kan, ẹ̀hẹ́n, á tún máa bá nǹkan mi lọ. Náà bí o ti rí nù náà.
Àbúrò àwọn ọlọ́sà.
Naam.
A ní ìbéèrè kan sà.
Naam.
Ẹ̀rọ àgbà wa yanjú láàrin ìṣẹ́jú 2. Nípa ọ̀rọ̀ Sheikh Adamu kọ́ o.
Ok.
Ó ti yàbò mi.
Ok.
Nínú àwọn ìtẹ́ ti ṣàlàyé fún wa rí, òun ni pé Ọlọ́run ò fẹ́ràn owó èlé.
Ok.
Àwa ń dájọ́ kí àjọ dídá. Ẹni tó wá ó sì àjọ tí ń dá àjọ yẹn tí wọ́n ń dájọ́ sí lọ́dọ̀. Tó bá ti wá kájọ tí wọ́n á gbowó òkú. Tẹ́yìn bá dá 100,000 àti 1,000 lápèjì yóò yọ 1,000 pé owó òkú 100,000 owó tó ìyíhùn sí èsè rìbá.
Ìgbà tó wọn ti ń sanwó ń báńkì tí wọ́n yìí ti ń já owó tiwọn lọ́hùn tó fi pamọ́ sọ́dọ̀ wọn, àgbọn ìjà ni. Ẹ̀hẹ́n, tó ẹni tí ó ń kó àjọ lọ́wọ́, òun náà kó owó kò tiẹ̀ náà, báńkì níbẹ̀ ń bí tó ń kájọ sí wọn. Ọ̀gbọ́ ọ̀dọ̀ báńkì kan lẹ̀ ń kó sí wọn, charges nìyún. Oní POS sì ń gba charges lórí ẹ̀. Oní POS bá ti ń gba charges lórí rẹ̀, tí báńkì náà sì ń já ìtọ́ yẹ kó wọn já, ó pè gani sì ti ń jáwó owó kó ní jáwọn. Ó ti wá òun lọ́fà tẹni tó bá jẹ́ lérí alájọ tóun náà fi gbọ́dọ̀ yọ owó kò tiẹ̀ náà.
Ṣé tó bá wá yọ kò bọ́ sọ́ndà rìbá? Kò bọ́ sọ́ndà owó èlé.
Kí ló pé? Oníkíni?
Kò bọ́ sọ́ndà owó èlé.
Tí POS náà bá ti ṣe nǹkan kan, tí báńkì náà ò ṣe nǹkan kan, tá a sì ń lò bẹ́ẹ̀, bá ti máa lò lọ náà. Ó ti bá.
Àwọn tá máa gbàjọ kí wọn àkọ́kọ́ tó bá kọ́kọ́ dá tiwọn ni.
Àwọn alájọ yẹn bẹ́ẹ̀ ni.
Bọ́ bá wá dá márùn-ún, bọ́ bá dá pé ó gbowó rẹ̀ pé. Bọ́ bá sì dá ìtọ́ bá kù tàkọ́kọ́ òun tiẹ̀ nù.
So ẹ pé rìbá pín, rìbá pín, eléyìí fúyẹ́ púpọ̀ nù ẹ̀. Ọ̀gbọ́, eléyìí ṣe kíni? Ó fúyẹ́ púpọ̀ nù rẹ̀, bó ti rí nù.
Owó òkú kò kó sínú rìbá.
Kò kó sínú rìbá. Kò kó sínú, ẹni bá ló kó sínú rìbá, ábí òun tó òun náà kí báńkì ti ń fowó sí ńkọ́, POS tóun náà ń ṣe ńkọ́ tí ń yọ owó kó ló ti gẹ́tì báyẹn. Ẹ̀hẹ́n, kò sábúrú bẹ́ẹ̀, bó ti rí nù ni. Ọlọ́mọ sàṣàn wọlé sàn rí o, ọlá Muhammadu Rasulullah, kó bá wa ṣàánú yín jù báyìí lọ, kó fi yín lọ́kàn balẹ̀, kó kun yín, kó ṣàánú yín, kó ràn yín lọ́wọ́, gbogbo olùwò wa ní gbogbo àyè ní gbogbo abitẹ́ tí ń wò wá, Ọlọ́run bá wà pẹ̀lú yín, kó máa kún yín sí jù báyìí lọ, kó fàá sì kí bá yín lò. Gbogbo ẹni tí ń wọ́ ọmọ nínú yín, kọ́lọ́hún fún lọ́mọ. Gbogbo ẹni ó lóyún kọ́lọ́hún sọ láyọ̀. Gbogbo ẹni tí ń wọ́nà kọ́lọ́hún sínà fún. Gbogbo ẹni ọmọ rẹ̀ ò tí ì rí bí ti ń fẹ́, Ọlọ́run wọlé àsìkò yìí mọ́sàjọ́ máa yóò rí bẹ́ẹ̀ ti fẹ́. Gbogbo ẹni tọ́nà ò tí ì sí fóun náà, Ọlọ́run wọlé Sheikh Adam, kọ́wọ́lá abalágége tòní náà, kọ́wọ́lá gbogbo àwọn àgbàlagbà láwọn ẹni Ọlọ́run tí wọ́n ti lọ, kọ́wọ́lá abá Sheikh Kamal, kọ́wọ́lá abá àgbàlagbàdì, kọ́wọ́lá abá àgbàrìgìdùmá, wọ́lá abá Sheikh Yahya, wọ́lá gbogbo àwọn àkìyàr láwọn ẹni rí. Gbogbo tí ń dààmú ẹ̀mí rẹ̀ tí ń dùn ọlọ́kàn tó fi dàbí ìgbà tó yẹ kí bó ti wọ láìfò yìí nísìnyí inú rẹ̀ ń dùn, àmọ́ tó bá tó jáde kúrò ń bẹ̀ tán, ó tún ní nǹkan míì tí ń tún bà wọn nú jẹ́ tó wọn ná. Ọlọ́run rí, ọlọ́mọsà bọ̀ yanjú ẹ̀, ọlọ́mọsà yanjú ẹ̀ fún yín. Alibarika ọlá àwọn ẹni Ọlọ́run, ẹni tí ò ní fọkànbalẹ̀ nínú ilé rẹ̀, tí ò ní fọkànbalẹ̀ nínú ayé rẹ̀, tí ò ní fọkànbalẹ̀ lérí àsìkí rẹ̀, tí ò ní fọkànbalẹ̀ lérí àlàáfíà rẹ̀, tí ò ní fọkànbalẹ̀ lérí àwọn ọ̀tá rẹ̀, ọlọ́mọsà fi yín lọ́kànbalẹ̀. Ọlọ́run kó badala makana al-khawfi fún yín ní amna, yubadilu Allahu lakum makana al-khawfi amna. Ìfọkànbalẹ̀ yóò máa fi ìfọkànbalẹ̀ rọ́pò bí tí Àìnífọ̀kànbalẹ̀ bá wà nínú ayé. Ẹ wà makana lè fakiri jìnnà, ibi tí òṣì bá ń bẹ nínú ayé rẹ, Ọlọ́run ó fi ọrọ̀ yóò fi rọ́pò fún ọ. Wà makana lè maradi sihatan, ibi tí àìlálàáfíà bá ń bẹ nínú ayé rẹ, Ọlọ́run ó fi àlàáfíà rọ́pò fún ọ ńbẹ. Wà makana lè aduwwi galabatan, Ìborí lérí ọ̀tá, àyè tọ́ta ti mú ọ tó ti rò pa àwọn mú ọ̀hún, ìjẹjà lórí wọn lọ́lọ́run fi rọ́pò fún ọ níbẹ̀.
Àmín, àmín, àmín.
Wà makana shiddati rakha'an, láàrin ibi tó ti lè mọ́ ọ, èyí tí ó dẹ̀ ọ́ ìdẹ̀kùn lọ́lọ́run fi rọ́pò fún ọ. Wà makana lè usri yusra, ibi tí ara ti ń ní ọ, wọn nìkan ló lè sọ bí ara ti ń ní ọ. Ìnira ní ẹlòmíì kò lè sọ, ẹnì kejì rẹ ò sì mọ̀ para ní gbogbo bí ara ti ń ní ọ tó lè sọ fún yà, àti tó lè sọ fún yà, àti táwọn èèyàn mọ̀ gan bọ̀ sọ fún wa. Ọlọ́run wọlé àsìkò táwa yóò wọlé àyè láti Sheikh Adamu táwọn rántí láti jó ní wọlé bàbá náà ti tún wájú Ọlọ́run. Ọlọ́run mọ́sàbá ń fi dáadáa rọ́pò fún yín bẹ́ẹ̀. Ọlá Muhammad Rasulullah, ọlá sallallahu alayhi wa sallam. Asalatu wa salam alayka ya Rasulallah, asalatu wa salam alayka ya nabiyallah, asalatu wa salam alayka ya akrama khalqillah, alfa alfi salati wa salam abadan da'ima alayka wa ala ashabika ajma'in. Subhana man lam ya'lam qadrahu ghayruhu wala yablughu alwasifuna sifatahu. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala al-mursalin walhamdu.